Sì tán. Àfẹ́ni ò bá mọ̀ ohun tó wá ṣe láàyè ni yóò sọ pé a máa wọ. Ó mà ṣe o. Àánú ṣe mí ọ́, ìyà ọ̀sùn wọn láyé. Ìrìn àjò ẹ̀dá nínú ayé kò yẹ kó rí nínú ìnira. Omi tẹ́dá máa mú tó bá ṣọ̀kan jáńgọ́, ẹ̀dá máa sọná nídìí. Iṣẹ́ ló máa ṣọ funfun tó fi pọ́n. Má jẹ́ ìjìyà láyé mi ọ́. Kí ló fà ní ọ̀rọ̀ àwọn mọ́? Ìran kẹrìnlá ó ga ó, ó máa ṣe ó.
Alpha, how you doing now?
Igi tó so fún níjẹ tó má padà rọ lójijì. Kẹ́dá yà kíyè sára màmá ni ọ́. Ìdààmú eléyìí máa ga ọ́. Iṣẹ́ ò máa sún wọn. Iṣẹ́ tí ń dání bí ẹni gbági.
Ẹ lẹ́ o, ẹ káàbọ̀. Ẹ bóun ni.
Bíṣẹ́ bá pọ̀ lápọ̀ lápọ̀jù, ó lè fa ohun
Ẹ ṣé ti scale gbogbo irin tẹ́ kó?
Ẹ a ti kọ́kọ́ scale tẹ́lẹ̀ ká tó lọ ṣe kíní ara truck sà.
tí yóò dá sáyé ẹni ọ́. Ó mà ṣe
Ẹ èló ló wá jẹ́?
Ó jẹ́ 2,500.
2,500.
Bẹ́ẹ̀ni.
Kò sí wàhálà. Ẹ Umaru, ẹ ṣé kí n yọ owó tírọ́ọ̀kì mi nú ẹ o?
Rárá sà, ẹ jọ sà, ẹ má ti yọ.
Kí ló dé?
Ẹ jẹ́ kó dòpin ọ̀sẹ̀, a fẹ́ kó fún yín lẹ́ẹ̀kan náà kì í ṣe.
Ẹ yín o, end of this week. Ẹ kò sí wàhálà. Ẹ kò sí wàhálà. Ẹ̀yẹn ti tírọ́ọ̀kì lọ, ẹ lọ páàkì ẹ̀kẹ́ wá gbowó yín lọ́fíìsì.
All right, sir.
Ẹ wá gba owó yín.
Yes, sir.
Ṣé gbọ́? Ẹ wo, ẹ má ti sí ọ̀nà o. Ẹ má páàkì sọ́nà.
Yes, sir. Yes, sir.
Ẹ páàkì ẹ̀ dáadáa. Wọ́n ní bo ni bóòrù wà báyìí. Ẹ
Habib, Habib, ẹ wo yọ kíní yẹn, a máa wá báyà.
Àwa báyìí máa ta.
Ẹ àti kíní kúkà yìí. Ẹ nà ẹ a lè rí báyà fún ilé náà àdè máa tún ṣe.
Eléyìí tó wà nínú kínní.
Gas cooker.
Gáàsì. Bọ̀dá mi à lè lo gáàsì ńlẹ̀.
Ilé kọ́lá ti máa lò ẹ ládùúgbò.
A máa ta.
Jọ kíní yẹn, kíní bébí kíní.
Kíní ó dàbí kíní tó fi ń ṣàṣọ.
Ẹ kí n tó fi ń ṣàṣọ ọmọ náà.
Ó dàbí kíní tó torí ẹ̀ náà lè mi ṣe scale ẹ̀ mọ́ kíní.
Má gbé kalẹ̀ ń bí o. Wá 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 bá fọwọ́ síbi. Jọ̀nà jọ. Ẹ ya drop ẹ.
Tọ̀dọ̀ mi dà. Bọ̀dá mi. Ẹ jẹ́ àlọ́ tọ́jú ẹ̀.
Irọ́ irọ́, a lè tọ́jú ẹ̀ síbi. A tọ́jú ẹ̀ sẹ́nu ẹ̀nà ọ́fíìsì babalábà.
Bàbá alábà rẹ̀.
Tá bá dẹ̀ gbowó tán, a dẹ̀ mú kan.
Àdẹ̀ mú. Àgbọ̀dọ̀ fọ́ ojú wa yìí.
Ẹ nà.
Àgbọ̀dọ̀ rìn gbọ̀rọ̀ báyìí.
Mánu gan ní láìpẹ́ rárá.
Bàbá alábà.
Èyí károdò àsùn, kí ni aráalé ó jẹ? Kí làwọn ọmọ yìí ń wá kiri látàárọ̀ títí dìsìn tán tí ì dé?
Ẹ wò màámi, a máa ní sùúrù ni o. Ẹ kú mọ̀ pé kó lè bá dáná lọ bá lọ.
Ṣé bí ò pa ẹ́ ni? Títorí tí ẹ mo ṣe ń sọ̀rọ̀.
Bí ti ń pa mí o, mo kàn ń rọ́jú ni.
Ọ̀dẹ̀ ni ọ̀.
Bàtà lójúde ọba, bàtà bàjá.
Ó yẹ kó jà, ó lè fẹ́ yín ẹ̀ jà.
Máa fi mi já ọmọ.
Àgbà ojú ẹ̀ tó lè fẹ́ yín já ọmọ. Gbàjọ. Ẹbí ń pa ẹ́. Bí bá ń pẹ́ náà ló máa ń ṣe rárá dáadáa.
Mi kàn fẹ́ ká jẹun lẹ́yìn màmí àti Àbíbá ni. Mo bọ̀.
Ọmọ.
Ǹjẹ́ kí n tẹ̀lé náà?
Àbíbọ̀ lo fóònù yìí o. Ó lo fóònù. Owó pọ̀ lórí ẹ̀ mọ́, ta ló pè?
Wọ́n fi pè yàn ní.
Àbíbá.
Àwọn bọ̀dá mi Khalid náà ló ń pè mí yìí o.
Ẹ kí náà dé, kí náà ń wá kiri?
Jẹ́ kí n gbé. Bọ̀dá mi Khalid.
Àbíbá. Ṣé torí mò ń rẹ́ nǹkan dáadáa ló ṣẹlẹ̀? Màmí ńkọ́?
Màámi wà mí.
Ok, ó sọ fún mi.
Ẹ lábìbá. Báwo ni?
Kí Kí ló ń ṣe yín tínú yín dùn báyìí? Ẹ̀yin méjèèjì ẹkùn rẹ́rìn, kí ló dé?
Ẹ màmí nǹkan gbé fóònù fún wọn.
Màámi wà ń bíbà. Màámi máa fẹ́ bá yín sọ̀rọ̀. Wọ́n kàn.
Hello màmí.
Èlò ọkọ mi látàárọ̀ kí bí mo lè gbà lọ gan.
Ẹ wò, Ọlọ́run ti ṣèyanu, a máa ṣe bẹ́ẹ̀ o.
A máa ṣebẹ̀. Lóòótọ́. Ọlọ́run ṣeun o. Ṣé lò? Ẹ tètè máa bọ̀ lé.
Bọ̀dá mi náà bá mi ti dùn. Ẹ a máa ra nǹkan ọbẹ̀ bọ̀ ṣẹ́gun, á ṣe bẹ̀. Àwa náà ò ní pẹ́ dé, a máa máa bọ̀ ń sìn.
Ó dà, mo ti gbọ́, mo retí, mo retí, mo retí o.
Inú wọn ti dùn bọ̀dá mi. Inú wọn ti dùn.
Ìwọ náà mo sùn lùdí ẹ ṣùgbọ́n àjọ aláìpẹ́.
Màámi, kí ló ṣọbẹ̀?
Ó la máa ṣebẹ̀.
Wọ́n là máa ṣe bẹ̀lẹ́ mi.
Ẹ
Olúwa ó ṣe o.
Habib, ọmọ tí ọmọ ẹ
Ẹ
kí ló ṣe wà tiẹ̀?
bọ̀dá mi Chioma tó pè mí lákùsẹ̀. Ó ní ṣe bẹ́ẹ̀ mi máa ń parọ́ fún un pé mi kọ́ ni mò ń ti bọ́là. Ó dẹ̀ jẹ́ kó yẹ pé tó bá jẹ́ bẹ́ẹ̀ tó dẹ̀ ti mọ̀, ó lè ló bọ́ ọmọ jẹ́.
Má dànù, wàá lówó Habib, wàá lówó ńjọ́ kan.
Bọ̀dá mi ṣọ.
Wàláì, inshallah, wàá lówó ńjọ́ kan.
Bọ̀dá mi ṣá máa lówó ṣá.
Ìrìn àjò ẹ̀dá nínú ayé kò yẹ kó rìn nínú ìnira.
Mo nígbàgbọ́.
Omi tẹ́dá máa mú tó bá ṣàn kọjá ń kọ́. Ẹ̀dá máa sọná nídìí. Iṣẹ́ ló máa ṣọ́ funfun tó fi pọ́n. Má jẹ́ ń jìyà láyé mi o. Kí ló fà á di ọ̀rọ̀ a ò mọ̀? Ìran kẹrìnlá ó ga o. Ó máa ṣe o.
Yẹ́lẹ̀ kí mi dára, kí ló ń ṣe ẹ̀ wá ìwà náà ṣé wọ́n gbọ́ òun ayé ni alfa yẹn lè ṣe kí mi wà fi yẹn lè máa ṣe bẹ́ẹ̀.
Ẹ sà á fẹ́ kọjá.
Wá wá wá, òun fẹ́ pa ẹ̀ ni. Wá aṣọ kì í gbọ́ rédíò ni. Ó kì í wo tẹlifíṣàn, ọ̀nà àbàtì já ẹ̀. Wà á sáré fi ẹnu rẹ̀ yóò fẹ́ pa ya ẹ̀ ni.
Mi ò ti gbó mi ò gbó lọ́wọ́ mi jẹ.
Ẹjọ́ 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 sá. Àkúnyà ẹ lójú, ẹ má pè má pè ẹ má pè má pè. Edo edo edo. Ẹjọ́ ẹjọ́ ẹjọ́. Edo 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 edo.
Owó jáde sẹ́.
Ìwọ kan kápá ẹ̀ sókè. Kúnyà yín lójú. Àpò ẹ̀yẹ ń kọ́. Oya dìde lẹ̀, tí wà lá. Àbámọ̀ pé màkàwé lè jọ wà. Wá wà á ṣe nọ́mbà jáde tẹ̀lé àwọn ọmọ. Dìde lẹ̀ lọ dìde.
Ẹ jáde ara rẹ̀.
Oya eré ẹgbẹ́. Bàbá ìwé sọ. Bàbá sáré. Ah, fẹ́ pa àìsà.
Ṣé ẹ dẹ̀ ti ra? Kí ló dé? Ọkọ mi, kí ló dé? Sọ̀rọ̀ wọlé. Kí ló ṣẹlẹ̀?
Màmá mi ṣe ni bọ́dà Khalid sunkún, ẹ̀dẹ̀ sọ̀rọ̀.
Wọ́n ti gba gbogbo tá a pa lọ́wọ́ wa, wọ́n fẹ́ pa bíbù gan.
Bàdàn bá dé ẹ̀dá ọdún pẹ́ afẹ́rí o.
Ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
Ìgbà kan ń bọ̀ tó ń gbogbo.
Ọlọ́run ṣeun.
Àdìtàn ohun tí yóò bíbí bá wọlé.
O ṣeun tí ẹ̀rọ àwọn ọmọ mi láyọ̀ àtàlàáfíà. Ọlọ́run, mo dúpẹ́ o.
Ọlọ́run ò ṣeun jọ,
Àtúbọ̀tán
Ọlọ́run ṣeun,
Ọlọ́run ò ṣeun jọ, ò ṣeun,
mẹ́tẹ̀ẹ̀ta bọ̀
Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun o.
ò ṣeun, ò ṣeun jọ.
Ó ṣeun o. Ó ṣe bẹ́yìn rèé, ẹ̀yin rèé.
ẹ dákun iṣẹ́ ò dáa. Ìyà ò máa sùn wọ̀n o. Ìyà ò ṣe gbélé ayé.
Fọwọ́ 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 jàre.
Kẹ́dá máa jìyà kó máa sọ̀rọ̀ ní ohun tí ò dá
Fọwọ́ yín ẹ gbà.
Ah, àwọn rẹ̀
màmá ní. Ọmọ ìyá ẹlẹ́yìí alága ó ṣe.
ṣáàjú tí ẹnìkan ní kó máa mú ọ̀pọ̀lọwọ́ tó dọ̀tí yẹn.
Èmi mọ̀ pé wúrà tó bá máa dán á kọ́kọ́ la iná kọjá. Náà bá dẹ̀ dẹ́kun ìgbìyànjú, nígbà ò bá yá, gbogbo kìràkìtà wa á dópin, á dópin.
Màámi, ẹ ṣáà jẹ́ ká máa dúpẹ́ gẹ́gẹ́ bí nǹkan tẹ́ fi kọ́ wa. Ẹ máa dúpẹ́ o.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run mo dúpẹ́ o.
Ọpẹ́ ni fọ́lọ́run, ọpẹ́, ọpẹ́.
Ọlọ́run mo dúpẹ́ o. Tó tiẹ̀ bá ń fi sínú ọkàn ọmọ mi pé ipòkípò tá a bá wà ká máa dúpẹ́, Ọlọ́run mo dúpẹ́.
Ká máa dúpẹ́ bá a tẹ̀pọ̀. Èmi ò lè dúpẹ́ kọ̀kọ́. Ká máa dúpẹ́ bá a tẹ̀pọ̀.
Ọ̀rẹ́ mi, ẹ jẹ́ ká dúpẹ́.
Dúpẹ́ kó o jẹun.
Dúpẹ́ kọ̀kọ́.
Ó jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó dùn mẹ́mi lẹ́nu, ẹ ká máa gbẹ́ lọ bẹ́ẹ̀.
Bọ̀dá mi, tẹ́rù bá dúpẹ́ orí àná, á rí mi ìgbà tó bá dọ̀la. Ẹ jẹ́ ká máa dúpẹ́. Ẹ jẹ́ ká dúpẹ́.
A gba orí epo àtẹ̀bà mi.
Bọ̀dá mi,
Èmi ò dúpẹ́.
Ẹ̀gbọ́n mi, èwo ni ẹ gbà ẹ tómi sí pẹ́.
Orúgbẹ́ ọ̀gbẹ́ mi.
Àní o mú mi sí ààbò.
Mo ti gbọ́, mo ti ń jẹ.
Ọwọ́ ẹ̀yẹ mọ̀ mi, ó dùn tó bá ti fi kan iyọ̀ tó fi yí mọ́ ẹ̀kọ́ dáadáa, tẹ́ bá jẹ́ ó máa wọ.
Kò dùn lẹ́nu èmi o. Tó bá dùn lẹ́nu ẹ̀, kò dùn lẹ́nu mi. Èyí ìwé àríkà yanjú. Èyí iṣẹ́ kò sí kankan lọ́wọ́ wa. Ẹ̀dẹ̀ ní ká máa dúpẹ́ epo àtẹ̀bà. Ṣọlọ́run ti gbàgbé wa síbi ni. Èmi ò dúpẹ́, èmi ò róore kankan bí ele. Èso mi ò dúpẹ́.
bọ̀dá mi, bọ̀dá mi, bọ̀dá mi, ẹ má sọ̀rọ̀ báyìí. Ẹ má yẹ kí torí ìyà tá à ń jẹ, ẹ má yẹ kó mú yín ṣì sọ Ọlọ́run bá. Ọlọ́run ò gbàgbé ẹnìkan.
Iṣẹ́ ẹ̀dẹ̀ máa jẹ́ ń jẹun pẹ̀lú àlàáfíà. Mo ní mi ò dúpẹ́, ṣé dandan ni? Mo ní èmi tèmi mi, èmi ò dúpẹ́ fún ẹ, mi ò dúpẹ́ ẹ̀bà àtẹ̀po.
Ṣe bí mi ló yẹ kí n máa ṣe gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí, tẹ́yìn náà ń ṣe báyìí.
Irọ́. Mo ti gbọ́. Ẹ pẹ̀lẹ́ o, ẹ ǹlẹ́ o. A ní ká bẹ́yìn náà ní sà pé owó tí a rí san yẹn, tẹ́ bá fún wa ní tírọ́ọ̀kì míì sí, a máa wá gbogbo yẹn, a máa san fún yín sà.
Bẹ́ẹ̀ ni, tá a bá ti ṣiṣẹ́ ọ̀sẹ̀ kan, a máa sùn.
Ẹ jọ tọrọ lọ sẹ́rí òjò kó mi ní sùn lọ, kì í sọ̀wé téèyàn ń pa nílé àná o, kì í sọ̀wé kò lè work so ti yé yín. Sẹ́rí ìwọ̀n bá tẹ̀ ṣe ó ti tó gẹ́. Ṣé ẹ̀yin nìkan ni ẹ̀ ń ṣiṣẹ́ ń bí báyìí ni? Oríṣiríṣi èèyàn náà wá ń gba tírọ́ọ̀kì ń bí. Ẹ̀yin ẹ̀ẹ́dẹ̀lẹ́ ni ẹ̀ sọ sórí, ẹ̀ẹ́dẹ̀lẹ́ ni ẹ̀ sọ ọ̀rọ̀ lọ́la. Ẹ jọ ẹ jọ ẹ jọ, èmi ò ń gbéraga ni o. Sẹ́rí nínú ọlọ́ọ̀lọ́hún bó ṣe kẹ́ mi, èmi kan so ní gbéraga ni. Báwọn yẹn ti máa ń wò pé ẹ Dangote ló lówó ju o, àwọn ojú wọn dúdú ni. Bí mo ṣe wà yìí, bọ́lọ̀ ṣe kẹ́ mi tó, 82 truck ni mo ní tán fi ń kólẹ̀, tán fi ń ṣe dumping. Ẹ̀sẹ̀ kí wọ́n á ní kí ni 82 truck lèmi nìkan ní. Àwa gbé méjì fẹ́yìn, ẹ máa sọ sórí lẹ́nu. Bí sọ̀rọ̀ bá ń tẹ̀lé yàn bọ̀ láti ilé, abọ́bádé orí bọ́là ó yẹ kó padà ní tí yóò padà ayé yín mo wá ní. Ẹjọ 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 ẹjọ.
Ẹ sà, tí ò bá ṣe nǹkan tó ṣẹlẹ̀ sí wa, wọ́n rọ́ọ̀bù wa ni.
Wọ́n rọ̀bù wa ń jọ ẹni. A ti rówó púpọ̀ tá a fẹ́ fi sanwó fún yín.
Alaye ẹ àwọn bọ́ìsì ẹ̀ àwọn bá mi gbó wa.
Ẹ
Kí ló ṣẹlẹ̀?
wà á kílódé náà sí mi, ẹ fẹ́ sórí burúkú ni, kí ló ṣe yìí? Àwa ẹ̀rẹ́ kú ẹ mọ̀kọ́ tẹ́ ń sọ o. Ẹ sà fẹ́ ní kẹ́ bá bẹ̀ wọ́n ni. Nǹkan tó máa sọ màá bá yín bẹ̀ wọ́n, ẹ jẹ́ kó rí i pé ẹ̀mọ̀kọ́ tẹ́ ń sọ o, ẹ̀mọ̀kọ́ tẹ́ ń sọ o, ẹ̀mọ̀kọ́ tẹ́ ń sọ o.
Ẹ má bínú, ṣé kábà wọn bẹ̀ ni wọ́n pariwo nígbà tó yẹ pé náà gbé ọba yìí?
Rárá bọ̀dá mi, nǹkan.
A fẹ́ kẹ́ bá wa bẹ̀rẹ̀ bàbá ni.
Ẹ wò kò sẹ́ bẹ́ẹ̀ yà, ẹ̀yin ni wọ́n bẹ̀lẹ̀ bẹ́ẹ̀ yà. Ọ̀jùmọ̀ta sọ̀rọ̀ tó wà lẹ́yìn o, àwọn ilé ìfẹ́ dá mi gbèsè. Wọ́n ti gba truck láti yọ, wọ́n mọ̀ sọ sórí lójoojúmọ́. Láì jẹ́ pé mo ṣe super story, ẹ mọ̀ lọ. Ẹ wọ́n ti wọ́n mọ̀ bẹ̀ mí lẹ́bi òsì, mọ̀ bẹ̀ mí lẹ́bi òsì.
Ẹ ṣe sà.
Ó sì bá dààmú ìkẹ́kọ̀ọ́ sí lọ lẹ́yìn.
Àlàyé ẹ̀yin gan máa mọ àwọn tẹ́ ń gbé ṣiṣẹ́, àwọn eléyìí máa kó yọ́yọ́ bá yín o, àwọn eléyìí tí mò ń wò yín ló fò ní wọn.
Àánú ṣe mí ọ́.
Yọ́yọ́ nìkan kọ́.
Ìyà ò fún láyé.
Àwọn eléyìí ò tẹ, àwọn náà pè ní bad person, bad pẹ̀lẹ́.
Nínú ayé kò yẹ kó rí nínú ìnira.
Wọ́n gba truck by to collect money is bad. Pay money is not nonsense.
Omi tẹ́dá máa mú tó bá kọ́
Ah, so easy, is it easy? Kẹ́mi tó máa lọ lé wẹ́dà, wo truck tó ń wò yún. Ẹ odidi kínní, ó ní táyà o, ó ní túbù o, ó tún ní rim. Àwọn wẹ́dà, wọ́n wẹ́ẹ̀dì kínní sí àárín tí wọ́n fi ń tì kiri.
ìran kẹrìnlá ọ̀gá ó máa ṣe o.
Níbo làwọn méjèèjì wá rí gbà lọ báyìí?
Ẹ ò bá àwọn ọ̀dà àǹkálí bó ṣe máa ń rìnrìn wọn nìyẹn mọ̀ ọ̀nà àtijọ́ àti mu.
Bíbá bíbá tiwa lọ sí.
Ah.
Kí ló ń ṣẹlẹ̀? Ṣé àwọn tout tún ń bá yín gbélé ni? Àbí kí ló ṣe wọ́n?
Ó kúkú ń ṣe táùtù, ó kàn máa ń ṣe bí ẹni tó lárùn ọpọlọ ni, bóyá máa ń ṣe láàrin inú ilé nìyẹn àtàdúgbò náà.
Tout náà nìyẹn. Problem face me and face you náà nìyẹn. Ah, ọmọ iṣẹ́ ò dáa o. Ẹ but what's going on? Aṣọ àwọn ẹ̀gbọ́n ẹ̀ ló wọ̀ yìí náà. Cause mo rántí pé lára àwọn aṣọ tí mo kó fún wọn náà lélẹ̀. Ṣé ẹjọ́ ń rotate aṣọ ní family yẹn ni?
Ṣé bẹ́ẹ̀ tó bá rówó fi jẹun ló máa raṣọ, àti pé aṣọ àwọn ẹ̀gbọ́n mi aṣọ èmi náà ni.
Ah, no, aṣọ ẹ̀ ń ṣaṣọ àwọn ẹ̀gbọ́n ẹ̀, obìnrin ní ẹ̀ náà ń ṣọkùnrin. At least wọ́n fúnra ẹ̀ ń ṣọmọ kékeré mọ́ náà. Ó ní ìdá tí máa wọṣọ wọn. Kí ni age ẹ̀ ń sìn?
Èmi náà ti dàgbà díẹ̀ o, mo ti dàgbà díẹ̀. Bá ti di oṣù tó ń bọ̀ ní 14, máa pé 18 years old.
February 14 ló máa pé 18 years. Ah, àgbà ti dé lóòótọ́. Ah, that's good, that's good. Ṣé o ti ń lo phone?
Láti gbà wò, ó ti ṣe díẹ̀ tí mo ti ń lo fóònù, èmi náà ti bí gẹ̀ẹ́ni mí.
O ti ń lo phone?
Mo ń lo pálásà náà.
Ah, that's good, that's good. Ẹ jẹ́ n wo, jẹ́ n wo. Ẹ ń tẹ nọ́mbà mi síbẹ̀. You understand? So in case tó bá need anything, ṣé you understand? So má hesitate láti pè mí.
Ẹ ṣé.
You get? As in personally, tó bá need anything personally, mo sọ, just call me.
Personally.
All right, take care.
Ẹ ṣé o.
Jíṣẹ́ mi fún wọn.
Bọ̀dá Zino Zino.
Okay, then.
Ó dàbọ̀. Personally. Wẹ́tẹ́. Wẹ́tẹ́. Ọmọ mi, ọwọ́ tún ń ro mí o.
Ọwọ́ ti ń bẹ. Alápá stainless mélòó ló tí ì ṣe ń bẹ̀ tọwọ́ ti ń bẹ.
Ẹ kú iṣẹ́ o. Àwọn aṣọ tí wọ́n bá mi fọ lélẹ̀. Ẹ̀hẹ́n, that reminds me. Last time tẹ́ bá mi fọṣọ, ẹ complain ẹ ní ₦50 kéré. Ṣé ₦50 ó kéré jù lórí aṣọ kan?
Ẹ dákun iṣẹ́ ò dá, ìyà ò máa sunwọ̀n,
Ìyá mi, kò rí bẹ́ẹ̀. ₦50 tó dẹ̀ jẹ́ pé ìwọ̀n aṣọ ńlẹ̀ ń kó fún mi.
ìyà ò ṣe gbélé ayé.
Tó bá tiẹ̀ jẹ́ pé ẹ kó fún mi tó bíi 10 àbògún nísìn, màá mọ̀ pé a tó ṣàjọ.
Kẹ́dá máa jìyà kó máa sọ̀rọ̀ ní ohun tí ò dá màmá ní.
Àmọ́ lórí bíi 6, ₦300.
Ọmọ ìyá eléyìí gàlágà jù ó ṣe.
Ìyá mi, tẹ́ bá tiẹ̀ lè bá ń fi bó ṣe ₦20, bó tiẹ̀ ṣe ₦15, bó tiẹ̀ ṣe ₦10 pàápàá, tẹ́ bá bá mi fi sórí ìkọ̀ọ̀kan, tó bá jẹ́ 10, ₦100 nìyẹn lórí ìkọ̀ọ̀kan.
Kẹ́dá máa jìyà kó máa sọ̀rọ̀ ní ohun tí ò dá màmá ní.
Á ra búrẹ́dì màá mú lọ lé.
Ọmọ ìyá eléyìí gàlágà.
Màmá, ó dẹ̀ ìpara ti dẹ̀yìn. Ẹ wò, mo láwọn tó bá mi fọṣọ rẹpẹtẹ o. Torí pé ẹ má fọṣọ mọ́, òun ló jẹ́ kí n máa pè yín. Àìjẹ́bẹ̀ mi ò ní pè yín mọ́ o.
Èmi náà ló máa pè, èmi ló máa pè.
Ẹ bá mi fọṣọ ilé. Ẹ dẹ̀ má gbàgbé pé ẹ máa bá mi áyọ̀nù tẹ́ bá fọ̀ tán. Kú iṣẹ́.
Màámi. Iṣẹ́ mi tí mo sọ fún yín pé ọwọ́ tí ń ta mí lọ tún ní pé tó bá láṣọ aṣọ 20 àbí 20 kan ló ń pè lógún ni. Àwọn tó sọ pé àkàtà bá ti fọ̀ tán, a tún máa yànnú ẹ̀ lórí ₦50 náà, lórí ₦50 náà. Ó tún sún mi o.
₦50 lórí aṣọ kọ̀ọ̀kan, ₦50. Ọlọ́run ṣeun, ṣé Ọlọ́run, ṣé mo dúpẹ́, ṣé.
Starboy, wàá ṣe lọ́mọ mi, ìyá bá mi wọ ọ̀bọ ẹnu gbó, mi fẹ́ mu gbó sójú.
Ẹ bá ti sọ fún bá ti tẹ́lẹ̀ síbẹ̀.
Ẹ náwó sójú mi, ó wà nù kòtò wá rí.
Sílẹ̀ ọjí gómìn.
Wàá ṣe ọmọ mi, wàá ṣe eré, ṣe ọmọ mi, gbéra.
Àlàyé ọlọ́rẹ́ lá balẹ̀ ẹ wọ́n fi tú àlè lẹ̀. Ẹ ọjí, ẹ dákun, kí ló dé? Má sórí Bólà lẹ́nu. Má sórí Bólà lẹ́nu. Má jẹ́ kí gbogbo àwọn ará àdúgbò kan máa rò pé bóyá wa tá à ń ṣe lórí Bólà o, bóyá ọmọ ta ni wá o, àbí à ń jalè.
Kí ló ṣẹlẹ̀?
Pé kí ló ṣẹlẹ̀ aláì?
Gbogbo ìròyìn ẹ tó lọ́n ta ni mo ti gbọ́. Sọ ma pé ìwọ lọ dá àwọn Khalid lọ́nà tó gbowó lọ́wọ́ wọn.
Èmi.
Ní ọ̀sìn níwọ̀ ní sùúrù jàre níjọ́ táwọn ọmọ wa mi báyìí sẹ́yìn bí bọ́yẹ fẹ́ sọ̀rọ̀ lọ́wọ́ ṣẹ́jú sí wọn sójú ẹ̀yìn yọ bí Ṣàngó táwọn ọmọ ọlọ́mọ lè sọ̀rọ̀.
Tí bá dá ọkà yìí lọ́nà kíyà mi kú kíyà mi gbé mu sí èmi kí ló wà pùpù aláyé kílẹ̀ bá mi pò.
Wọ́n ìyá rẹ̀ ò bá gbé sódì, ìyá rẹ̀ ò bá kò bá gbà bẹ́ẹ̀ kúta ibi tó wù ìyá rẹ̀ kó gbé ló lọ gbé. Nǹkan tó tẹ̀ fẹ́ sọ fún ó ti da sọ wọn pé ọ níṣẹ́ kankan tó ń ṣe ń bí ọ èsè dọ́ńpìn ọ èsè tírọ́ọ̀kì ọ èsè rábàràbà náà ni dákun fi orí Bólà lẹ̀ fún wa.
Bí ṣe bá pọ̀ lápọ̀ ó lè fa
Kò jọ kí ló ṣe yà aláyẹ̀ bẹ́ẹ̀ kó lè Ebola bá ó jẹ́ lè bàbá yín àbò jẹ́ Anambra. Ẹ máa jẹ́ kó rí pé wọ́n máa fún yín ní nice blue, ẹ máa kiss canvas. Kó lè Ebola wọ́n fẹ́ tó yìí wọ́n bí ya anybody mi lè kó mi. Mi lè kó mi ẹ gbàgbé kí ló wá fún gangan.
Ọ̀jí gómìn ta ló fún ọ ní liver?
Ẹ jọ ọ̀dọ̀ yín mú kí n àjẹ́ mú yẹn tẹ̀lé tani.
Orí traditional lọ́wọ́ ṣé torí pé mi lórí mọ́dà àbí wèrè ni ọ máa nẹ.
Bólà tó fẹ́ tó ẹni gbégbé mi kó bẹ̀ ẹ jẹ́ ìyàwó màá jọba yín jà kí ló ṣe yín? Màá jọba yín jà kí ló ṣe yín?
Ìwọ láì ṣe mẹ́wẹ̀ẹ́ dúró bẹ́ẹ̀ jẹ́ àbọ̀ lórí burúkú ni ẹ máa tún fẹsẹ̀ kan kó náà ìgbà tí mo yẹn jẹ máa ti nà ẹ́ jù àbí wá àwọn tó ju ẹ olóbùkún sọ ma pé ìbọn náà fi dá táífọ́ọ̀dù wèrè.
Màá jọba yín jà màá jọba yín jà kí ló ṣe yín? Kí ló ṣe yín aláyé? Àgbàdéjọ màá jọba yín jà màá nà yín pa ẹ kó sì jọ àwọn agbẹ́mi wọn fẹ́ aláyé.
Ìwọ dúró dúró má lọ.
Gbogbo pálapàla ẹ fún ayé pàṣẹ kí ló ṣẹlẹ̀ gangan ẹ̀rẹ̀ ń bá yín yẹn ló máa tẹ́tí láì aláyé ẹ kó sì jọ.
Ọtí mọ́ mi má lọ. Má ìwọ má lọ lórí burúkú ọ̀la yìí. Ọ̀ mi ṣẹ̀ṣẹ̀.
Àfẹ́ni ò bá tó wá
Olùsí máa ń kìkìrì láì ṣe yíbò. Ìwọ ọ̀sẹ̀ wọ́ ọ máa lè olóbùkún ọwọ́ rẹ kí n pa àwọn tó ju ẹ lọ kán dá sẹ́ríà fún wèrè wèrè òdúró dáadáa ilé máa dúró bá yín jà.
sọ pé ya ẹni ènìyàn
Olùsí ń jó sakiti bọ̀bọ̀ láì jẹ́ pé ṣe bẹ́ẹ̀dì Tọ́lámídé ń kọrin wèrè ń gbá kìkìrì bí ọmọ yíbò.
mọ́tò máa tà
Àwa ni tọ́ba bíyà rẹ padà wá ń sọ fún ọ pé mi má lọ wá o àbí wèrè ni ọ ni.
ẹni àtọ̀rọ̀ tọ̀wọ̀ ẹ̀ ọ̀la bí ó bá sùn lé ní àsùn lọ́la bẹ́ẹ̀ lọ̀rọ̀ ayé rí. Iṣẹ́ ò sunwọ̀n láyé ẹni o, ẹ ṣàmì o, wa ò ní jìyà o, ọba o. Ìrìnàjò ẹ̀dá nínú ayé kò yẹ kó rí nínú ìnira.
Ìyá Khalid, ẹ bóde o.
Omi tẹ́dá máa mú tó bá ṣàn kọjá ẹ̀dá máa sọ̀nà.
Ẹ ǹlẹ́, ẹ rọra. Ẹ dákun. Yóò ti tó wo oṣù mélòó tẹ́ jẹ mí gan báyìí?
A máa ti lọ bíi bóyá 7 àti 7, bí 6 bí 8.
Màámi, a ti máa lọ bí owó oṣù 9.
9 ni ìyá mi, 9.
Ẹ̀yin ní 7.5, ẹ̀yin ní 9. Ẹ dákun, bó bá jẹ́ pé báyìí ṣe jẹ mí 9 yìí, lẹ́ni tó wà háyìn ló jẹ mí 10, lẹ́ni tó bẹ́ẹ̀ bí ló jẹ mí lọ́dún kan. Ẹ dákun, kí lẹ fẹ́ fi bú mi? Ṣé ẹ fẹ́ sọ mí do lórí ibú bíi tiyín ni? Ẹni tó bá sì kọ́kọ́ sọ̀yàn do lórí ibú báyìí, onímọ̀ kọ́kọ́ fi ibú yàn. Ẹ dákun, ní tí mo fẹ́ wá sọ fún yín òde. Oṣù 3 péré òní mo fún yín, kẹ́ẹ̀tì kẹ́rù yín kúrò nílé.
Ẹ má bínú sí mi. Àwọn tó ń káṣọ àgbàfọ̀ fún mi onímọ̀ ò káṣọ fún wọn mọ́. Tó bá jẹ́ pé wọ́n ń kó fún mi ní tí n bá tiẹ̀ ti ń dà sínú kóló lénìí lọ́la lọ́tùnla, màá ti bó ṣe oṣù 3.5 màá ti rí san bẹ́ẹ̀. Ìyá mi, ṣàánú mi.
Ẹ dákun, iyún ò tiẹ̀ kàn mí. Wọ́n jẹ yín lówó, wọn ò jẹ yín lówó. Kódà kò kàn mí, kò rá mi gbáà. Tó ti yẹ yín nìsín, tó bá doṣù 3 tí mo fún yín, bẹ́ẹ̀ bá ilé kẹrù yín kò nulẹ̀ yìí, tó bá ṣẹlẹ̀ sí yín kẹ́ mọ́ fọwọ́ mu o. Èmi mọ̀ kò rí tí ó bá yan gúgúrú. Àtòdì ọ̀run báyìí, òní ó ti gbà pẹ̀rẹ̀ wá. Àti pé ìyà títí ẹ̀ ń jẹ yín yìí kò ní fọtokọ́pì.
Má bínú ńgbà tẹ́ bá ní jáde níbo mo fẹ́ lọ, mi ò lára, mi ò nílé kan, kò síbi tí mo fẹ́ lọ, ṣàánú mi.
Iyún ṣe wá le. Àwọn èèyàn bíi ti yín kọ́ ni wọ́n ń gbálẹ̀ bíríìjì. Bẹ́ẹ̀ bá sì tún dé sàlẹ̀ Èkó, ẹ rí wọn lóríṣiríṣi àwọn tí wọ́n ti ẹ̀ nílé. Ẹ wo, ẹ sábẹ́ mi kókó ònú ilé o, kò jù bá ń lọ.
Ìrìnàjò ẹ̀dá nínú ayé kò yẹ kó rí nínú ìnira. Omi tẹ́dá máa mú tó bá ṣọ̀kan jáńgọ́ ẹ̀dá máa sọnà níní.
Ó dẹ̀ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ó dẹ̀ ṣàánú mi. Ẹ́ ó dẹ̀ ṣàánú mi tó dẹ̀ mọ̀ pé mi ò lẹ́lòmí àfiwọ́ inú kan náà ni ọkùnrin tí mo ní. Nísìn landlady sọ pé tábà ti rówó oṣù 9 tá à ń jẹ, páwọn máa lé wa jáde kúrò nílé. Níbo ló fẹ́ kémi àtàwọn ẹ̀gbọ́n mi àti ìyá màá mi lọ?
Abibat, sórí bó ṣe ń sọ̀rọ̀ yìí, ó ń rí bákan lára mi.
Bó ṣe ń sọ̀rọ̀ yìí, mò ń ríra mi bí ẹni pé bí a mò ń ṣèkà fún ẹ àbí nǹkan tí mò ń ṣe fún ẹ ni ò dáa. Ọ̀rọ̀ ra wa ni ò tí ì jọ yéra wa, ìwọ ló understand mi. A ní kó jẹ́ kémi fi ọ̀lẹ̀ kí n fi túkọ̀ ẹ̀ wò. Sórí Abibat, kò sí nǹkan kan nǹkan tá à ń sọ yìí. Tí bá wọnú ẹ, tó bá wọnú mi ló máa mọ orí èèyàn tí mo jẹ́. Wàláì, mo lè fún ẹ 70,000. Mo fi Ọlọ́run bá ṣẹlẹ̀, kò sówó tí mi ò lè fi báwọn ṣeré. Sórí nípa ti owó, oh my God, mo nice nípa pé ká náwó. Mo dẹ̀ máa ń farabalẹ̀ náwó fún yàn ni, ìyẹn fún ẹni tí n bá nífẹ̀ẹ́ sí. Èèyàn tí n bá ti love, tí n bá nífẹ̀ẹ́ sí, bí kì í náwó fún, máa ṣe bẹ́ẹ̀ ni pé mi ò rí rárá. Wọ́n á pè mí gbà mí aláì mi ní wo bẹ̀ torí pé mi nífẹ̀ẹ́ sí ni. Abibat, kò sí kankan bẹ́ẹ̀.
Oh, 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 oh. Desmond, tó dẹ̀ mọ̀ pé nǹkan tó ń sọ pé wọ́n ń wọlé wọ́n ń jáde, mi ò mọ kankan, mi ò wọlé rí o. Ṣé bó sọ pé o nífẹ̀ẹ́ mi ni? Tó bẹ́ẹ̀ pé tòótọ́ o nífẹ̀ẹ́ mi, ṣe wá dẹ̀ dúró díẹ̀ tó máa dẹ̀ fi wá sí ibi tó sọ pé o fẹ́ wọlé.
Sórí tí o bá kanlẹ̀kùn kókókókó, èèyàn tó wà nílé wa sọ pé yes, who is it? Wàá dáhùn pé èmi ni o, Abibat. Wọ́n á ní kó wọlé. Àmọ́ tí wọn ò bá dá ẹ lóhùn, yẹn túmọ̀ sí pé má wọlé o, mi ò sí nílé ni o. Ó yẹ bẹ́ẹ̀. Ìwọ jẹ́ kémi kanlẹ̀kùn kí wọ́n ṣílẹ̀kùn fún mi. Oh, tí mo mi, oh my God, mo máa nice gan. Mo máa ah, Abibat, jẹ́ kí n fi ọ̀lẹ̀ túkọ̀ wọ̀, jẹ́ kí n wọnú ẹ̀ kó lè rí mi tán, kó lè mọ̀ mi tán. Ó gbọ́.
Ah, Desmond, Desmond, tó lè sọ pé o máa fẹ́ mi.
Ẹ ṣe eré tèmi náà ń sá pé kí ẹnikẹ́ni má gba ìṣe tèmi náà ṣe ni. Àbí àwa díjọ́ kan sìn wà wá pè mí wà ní ẹ Desmond, o má bínú o, kankan bẹ́ẹ̀. Kí ló fẹ́ máa explain? Ẹni ẹlẹ́ni ti gbà ṣe mi ṣe. Ah, wo, mo mọjọ́ ta ti jọ ń fà bọ̀, mo mọjọ́ ta ti jọ ń sáré bọ̀, mo mọ eré tí mo ti sá lórí ẹ̀, mo dẹ̀ mọ wàhálà tí mo ti ṣe lórí ẹ̀. Máa kí wàhálà mi já sásán jọ̀ torí Ọlọ́run.
Kò sí wàhálà. Ọlọ́run ṣe ètò dáa, mo máa dówó ẹ̀ mú, kò sí wàhálà.
Àbí Abibat, ọmọ ìdájú, ọmọ ìdájú, ó dájú o. Ẹ láti gbà tèmi àti ẹ ti ń bára bọ̀, kó má tiẹ̀ lè fún mi láyè kí n tiẹ̀ wọnú ẹ̀, kó wọnú mi, kí n kanlẹ̀kùn àṣẹ wò, kí n ṣe kókókó, kó dẹ̀ sílẹ̀kùn fún mi.
But baby, 20K ni mo rí náà, ó dẹ̀ ní pé 40K ló máa send sí mi, ó dẹ̀ mọ̀ pé mo ní ìdí owó yẹn.
Kí ló ń ṣe yẹ? Ṣèbí mi ni mo send 20K sí ẹ. Ẹ̀hẹ́n, mo ti mọ̀ pé mo máa fún ẹ ní 20K tó kù náà. Ṣèbí 40K ló bẹ̀rẹ̀. Ah, then, ṣé ní ló fẹ́ lówó yẹn? Ṣé bó di weekend?
Yes.
Kí wá ló ń ṣẹlẹ̀ tọ́rọ̀ owó ṣe wá le tó yẹn?
Guy, ṣọmọ kan. Ṣọ́ra àwọn obìnrin yìí tó máa rí pẹ̀lú wa, ó máa ń dá ká máa tún wọn ṣe. Kẹ̀kẹ́ tí wọ́n bá ń gùn ni wọ́n máa ń tún ṣe. Nǹkan tó bá bèèrè lọ́wọ́ ẹ̀ fún iṣẹ́ àná ló fẹ́ fún iṣẹ́ àná fún.
Ah, no be today now. Èèyàn tó bá ṣe gbé mọ́lẹ̀, ó máa ṣòro nípa kíni now. Ah, give her now.
Ẹ̀ ń bọ̀, kí ló ń ṣe yín? Ṣẹ́yìn lẹ́ ń bá mi fún lówó tẹ́lẹ̀ ni? Ah, àbí kí ló ṣẹlẹ̀? Kí ló le tó lè?
Zino! Zino, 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 pàdé mi.
Ẹ jókòó, jókòó.
Okay. Bàbá. Bàbá, half an hour. Zino. Ìwọ ni mo wá rí. Mo ṣàlàyé fún ẹ pé mo nọ́rọ̀ kan tí a fẹ́ sọ ni.
I know now, ṣé bí torí ẹ̀ náà mo ṣe ní kó máa bọ̀ ń bí?
Ok, mi mọ̀ bóyá mo lè sọ bí pé bóyá o tiẹ̀ lè excuse mi ni.
Ah, ah, fi ara ẹ̀ náà. Sọ nǹkan tó wá rí mi fún.
Mo lè sọ̀rọ̀. Ok, Zino, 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 a ní problem ni. A ní problem owó lé. Landlord wa wá pariwo, wọ́n ní wọ́n fún wa, ó ní iye ọjọ́ tó fún wa. Zino, jọ̀ọ́ torí Ọlọ́run, owó tá à ń san nílé yẹn pọ̀, 1,500 ní lóṣù. Tó bá tiẹ̀ jẹ́ 50,000, àmọ́ fọlọ́run bẹ̀ kọ́ yá mi máa dá padà. Àbí kò fi ṣàánú mi, Zino jọ̀ọ́. Anything tó bá lè ṣe fún mi jọ̀ọ́.
A ti mọ̀ náà.
Anything torí Ọlọ́run ọba, kò síbòmíì tá a fẹ́ lọ, Zino.
Ah, kí ló ṣe ẹ́ tó ń embarrass mi báyìí? Ó lè fẹ́ máa kúnlẹ̀.
Mi ò ń bára ẹ̀.
Ìyẹn ò ń ṣèṣòro. Òun kàn ń wo. Ah, nǹkan tá a máa ṣe lẹ́lẹ̀ yìí. So tó bá ti di láàárọ̀ ọ̀la, ṣé you get? First thing tomorrow morning, call me. Ṣé you get? Màá wá nǹkan ṣe sí, mo promise. Màá wá nǹkan tá a lè ṣe sí.
Zino, mo rò pé kò tiẹ̀ rẹ́ anything fún mi lọ́sìn nítorí Ọlọ́run ọba.
Ah, Zino, if you give this guy the money now, the money is in the car now, phone now.
Bọ̀bọ̀, ṣé o ní 50,000 bí ni?
Get the fuck up now. Now you get her now.
Òun náà ò ní POS ń bì. Bọ̀bọ̀ rí mi láàárọ̀ làjọ.
Bàbá, bàbá, ẹ má yẹ kó dìjà ẹ jọ̀ọ́.
Bọ̀bọ̀, oore tó máa ṣe fún mi lélẹ̀. Tó bá jẹ́ pé o ní POS ń bá ní bóyá kò sáré lọ fún mi.
Forget about pure, the cash is in the car now.
Rí mi láàárọ̀ la, first thing tomorrow morning. Wàá ṣe rí. Rí mi láàárọ̀ la, má worry. Rí mi first thing tomorrow morning. Ṣé you get? So màá wá nǹkan tí màá ṣe sí i.
Ẹ̀ẹ́dẹ̀ gbé kọ́ọ̀lù. Ẹ̀ẹ́dẹ̀ gbé kọ́ọ̀lù bọ̀dá sínú.
Mi láì bẹ̀ sí ẹ̀ jẹ́ kí gbogbo wọn bá mi wọ̀.
Oh, sorry, excuse me. Ẹ má bínú.
Hello?
Yeah, who's this?
Èmi Àbíbá ni.
Abibat ò bọ̀lọ̀ tí rí nọ́mbà yìí.
Àbíbá tẹ fún ní nọ́mbà yẹn, àbúrò àwọn bọ̀dá mi Khalid.
Oh, Abibat àwọn Khalid. Hey, kí ló ń ṣẹlẹ̀? Wọ́n máa pè mí kẹ́ ẹ̀.
Mo wà o. Bọ̀dá Zino, mo máa nídìí ìrànlọ́wọ́ yín mà ní.
Ah, ìrànlọ́wọ́ mi, kí ló ṣẹlẹ̀?
Láńlọ́ọ̀dù tí ó fẹ́ lé wa kúrò nílé torí pé à ń jẹ wọ́n lówó oṣù 9. Kò dẹ̀ sówó kankan lọ́wọ́ wa.
A ò lè ní problem now, landlady báwo? Ó mọ nǹkan tó máa ṣe fún mi. Rí mi in 2 hours time, ṣé you get? So.
Ẹ ṣé o, bọ̀ mi mọ àdírẹ́sì ilé yín.
Oh, mọ́lé mi, that's true, that's true. Màá send address ẹ̀, ṣé you understand? All right.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ jọ̀ọ́ ẹ máa pè mí léraléra, màá wá.
Ẹ má pè, má pè, má pè.
Ó dàbọ̀, ó dàbọ̀, ẹ ṣé.
Yeah, ẹ̀yin guys, a ní lè dúró pẹ́ mọ́ o, because màá láti kúrò mi.
Baby, but why now? Hmm?
Ojú ẹ̀ mo ṣe gba call now, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀sùn ẹni ẹ̀gbọ́n drop phone ẹ̀ o.
Ṣé mo kàn?
Oh, ẹ ó máa wá, ó máa gbà láàárọ̀ lọ tó bá ti wá gbà.
Your friend.
Nǹkan tí mò ń sọ yẹn, ẹ má dànù. Bọ̀bọ̀ yìí kò dáa kó máa rí pẹ̀lú wa. Ó bó ṣe rí, ó máa ń repeat aṣọ every time. Bó ṣe wà yẹn gan, mo sọ pé kò ní máa wẹ̀, kò ní máa fọyín. Ṣèbí ẹ̀ńtẹ̀ tó bá lé máa kí ló máa fọyín. Ó dọ̀tí bàtà wá aṣọ ẹbí kò dáa kó máa rí pẹ̀lú wa, kò speak well.
Why you dey fuck up? Bákan ni mo náà ṣe bẹ̀rẹ̀ now. Nobody knows tomorrow.
Èmi ò bẹ̀rẹ̀ báyìí. Èmi ò bẹ̀rẹ̀ báyìí.
You don forget your story, abi?
Bọ̀bọ̀, ẹ má sọ yẹn dìjà, ẹ má sọ yẹn dìjà o.
Ẹ jẹ́ àmà lọ jàre.
Ẹ jẹ́ kúrò ẹ má sọ dìjà.
You don forget your story, abi? You don forget.
Baby, ṣoṣo.
Kí ló ń ṣe yẹ?
Mo mọ mísẹ̀.
Ọmọ ọ̀jọ́. Alright, I saw. Oh, all right. Oh, take care. I'll buy some. All right. Hey, ah, wọlé tiẹ̀, wọlé tiẹ̀. Yeah. Bye.
Ẹ káàsán.
Yeah.
Ẹ káàsán.
Pẹ̀lẹ́. Ṣé wà okay? Dé kó kí mi náà, kí ló ṣẹlẹ̀?
Ẹ káàsán.
Ah, no, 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 don't do that. Ó ti gbàgbé kó sọ fún mi pé ó ti dàgbà ni. Ṣoṣà wà, kí ló ṣe yẹ? Kí mi dáadáa.
Mo kí yín.
Ẹrù òkú leléyìí o.
Ọmọ mo fọ́ ọ. Ẹ yà ọmọ kan máa ṣe. Ẹ mú nǹkan, mú nǹkan.
Àìrí mi ò kí máa mọ tí.
Mo wá wẹ́dà. No, feel at home, ilé ẹ ló wà o. Jẹ́ kó mú, kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu, jẹ́ kí n mọ̀. Ó gẹ̀. Ẹ ò jẹ́ àkọ́kọ́ wò ó.
Zero. Ibi tá a fẹ́ gbé omi sí ọ bẹ́ẹ̀ni omi ti wù mí bí ọ̀rẹ́.
Bàbá, one time.
Ọmọ kan, ọmọ kan.
Bọ̀dá sí owó tí mo sọ fún yín yẹn, owó yẹn, owó oṣù 9 yẹn, owó ni mo bá wá.
Understand, oh, ní problem pẹ̀lú ẹ̀ káwọn guys kan tó ọgbà náà ní o get.
Kí lè lè gba ìtorí ọlọ́.
Yeah, let's go, let's go.
Èmi Habib ni o, Habib.
Abi.
Tẹ̀lé wọlé kí n lọ mú.
Ah, ó lè wọlé, ó lè wọlé jọ torí Ọlọ́run.
Wọnú ilé. Ẹ̀gbọ́n, kí ló tó ń treat mi báyìí náà? Ṣé torí pé mo wá béèrè owó lọ́wọ́ ẹ ni mi ṣe lè wọlé ẹ̀ mọ́ kó lé tó gbogbo eléyìí náà?
No, àbí torí owó báwo ṣó ṣe ń wọ́ bí ni? Kò ń ṣètòrí owó.
Jẹ́ kí n wọ̀dọ̀ ẹ̀ náà, kí ló tó ń ṣe báyìí tí mo wá ń lé mi síta?
Bó tí ò bá nídìí kò lè jẹ́ kú mọ́lù náà, ọkùnrin ní ẹgbàgbàgbàgbà, understand. Máa pè ẹ́, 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 máa ṣìnà. Owó yẹn náà wà òun máa ṣìnà gbọ́.
Ìrìn àjò ẹ̀dá nínú ayé kò yẹ kó rìn nínú ìnira. Omi tẹ́dá máa mú tó bá ṣọ̀gbọ́n jáńgọ́. Ẹ̀dá máa sọnà nídìí.
Ẹ má wí ìyẹ, ẹ má wí ìyẹ, ẹ mọ̀ àbúrò mi náà ni.
Iṣẹ́ ló máa sọ fún tó pọ̀.
Ìwọ dìde náà, dìde. No waste time, no waste time, no waste time.
Àjẹjìyà láyé mi o.
Ọmọ ara ṣé náà àbúrò mi náà ni ẹ.
Kí ló fà ní ọmọ
Come on.
Irú
Zero, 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 fast, fast, fast.
ó máa ṣe o. Kẹ́dá máa máa ṣohun tí ó dá sílẹ̀ o. Kẹ́dá máa máa ṣohun tí ó dá sílẹ̀ o. Ohun tí ó dá lè ní o kó má lọ dẹ̀kun lórí ọmọ.
Mo ti kú mi.
Lórí ọmọ ní ká máa ro ẹ̀yìn èèyàn mi.
Àti pààyàn.
Torí bàlọ́ bàlọ́ àbọ̀ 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 dẹ̀lẹ́gùn o.
Ẹ wo ẹ̀yin guy, ibi tó bá le la máa ń bọ̀ ọmọkùnrin o. Ẹ má jẹ́ ká regret nǹkan tó ti ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká lọ wábì kan ká kan lọ sọ sí. Àwọn family á rí bẹ́ẹ̀. A ní láti máa regret nǹkan tó ti ṣẹlẹ̀. Kò ṣe àṣe intentionally.
Yé! Yé! Ẹlẹ́dàá mi o! Ọmọ mi o! Ayé, kí ni mo ṣe? Kí ni mo ṣe? Ọmọ mi. Àbíbá ìyá rẹ̀, ìyá àbíbá rẹ̀ dìde.
Gbogbo wa bí amúwáyé tá ò ní sunkún lórí ọmọ.
Ara ayé máa wò mí ràn.
Ìkáwọ́lé rí fẹ̀sán jẹ́lẹ̀ kò ní jẹ́ tiyọ́.
Ọmọ mi rẹ̀. Àbíbá dìde.
Ó máa ṣe, ó máa ṣe àánú ṣe mí ọ́.
Àbíbá dìde. Àbíbá dìde. Ayé mi o.
Àwọn èèyàn dájú lu táwa yìí.
Ẹ wò bí, ẹ wò bí bó ṣe jìyà lórí ọmọ tó.
Àbíbá dìde. Kí ni mo ṣe?
Ǹjẹ́ ó wá dá kọ́mọ kúkú òjijì móbi lójú?
Kí ni mo ṣe?
Ìdààmú ńlá ni kò ní jẹ́ tiwa o.
Ọlọ́run, kí ni mo ṣe? Mo sì dúpẹ́ fún ẹ ní gbogbo ìgbà.
Gbogbo abiyamọ ayé tá ò ní sunkún lórí ọmọ.
Kí ni mo ṣe? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe, Ọlọ́run o, tó ò lè dáríjì mi o?
Ìkáwọ́lé rí fẹ̀sán jẹ́lẹ̀ kò ní jẹ́ tiyọ́. Ó máa ṣe, ó máa ṣe àánú ṣe mí ọ́.
Ọlọ́run kúkú ní já rírú eléyìí mọ́.
Àmín.
Ẹ wò bí, ẹ wò bí bọ́n ṣe jìyà lórí ọmọ tó.
Kẹ̀sì mọ́ wo alápàdúpẹ́ báyìí lọ́lọ́run ọba. Òun náà sì tún lọ́ba ṣe yóò wù ú. Ẹ wo, ẹ sáà mọ̀ kàn ṣé ẹ gbọ́.
Ǹjẹ́ ó wá dá kọ́mọ kúkú òjijì móbi
Ẹ ṣé ìyá mi o, Àbíbá ti fi mí lẹ̀ o.
Ìyá wa, àròkàn àròkàn báyìí onímọ̀ mẹ́kàn àsùnwòdà wa o.
lójú? Ìdààmú ńlá ni kò ní jẹ́ tiwa o.
Ṣó ti yé yín nìsín? Ẹ dákun, ẹ mọ́ ronú mọ́. Ṣé ẹ gbọ́.
Àbíbá ti fi mí lẹ̀ o. N ò rẹ́ni kejì mi o, n ò róbìnrin bíi tèmi o, mi ò rẹ́ni kejì mi o.
Kókó ohun tó wá gbé mi wá háàyín lónìí, òun ni tọ̀rọ̀ owó ilé mi. Ijó òní àná tí mo wá bí mo ní mo fún yín lóṣù 3 kẹ́ ẹ fi kẹ́rù yín. Ọjọ́ èsì ìpẹ́ kó mọ̀ pé o, àfi bẹ́ẹ̀ yóò bá mọ̀ ká o. Ṣé ẹ wá mọ̀ wò ó, èmi ò rán èèyàn rárá ń Kánò débi pé mo mọ̀ retí gòrò. Ìrètí gòrò látọ̀dọ̀ èèyàn kankan. Tí má sì fi lè lé yín kúrò lé ní ìsìn, àwọn èèyàn tuntun míì tí ìbàgbà lé. Yín gba agirímẹ́ǹtì, yín gba kọmíṣàn, bẹ́ẹ̀ sì wá bá mi kẹ́rù yín kúrò nílé yìí. Torí rẹ̀ mo ṣe wá lónìí.
Ìyá mi.
Aunty landlord, ẹ̀gbọ́n nǹkan tí ó ṣẹlẹ̀ sí wa, àbí lẹ́yìn tí pé torí ẹ̀ lẹ́yìn náà ṣe wá kí wa.
Táàbúrò mi sì kú sí kò tí ì pé ijọ́ 4, ẹ̀yin tó ti ń béèrè owó ilé, ẹ̀ tí ẹ̀ káànú wa díẹ̀ náà.
Ó ní kí a wá ni. Mo ní ó ní kí a wá ni. Ẹ ṣe fárọ̀ ọ̀run lẹ́ẹ̀kan mọ́ sọ̀run tí wọ́n lọ. Ẹ jẹ́ káwa tá à ń bẹ láyé ká mọ̀ sáyé wa lọ. Àbí kí ló ṣe wá papọ̀ kò ní ra wọn láà? Ẹ sáwà bẹ́ẹ̀ ṣe kẹ́rù yín kò lé. Ìtorí rẹ̀ mú e wá. Ṣó ti yé yín nìsín? Ọ̀rọ̀ mi ò jù báwọn lọ.
Ìyá mi ṣàánú mi, mi ò léèyàn kankan. Níbo ni mo fẹ́ lọ tí n bá kúrò níbí?
Ìyún ṣe wá le. Nígbà ẹ bá ibọ́ títì nìsín. Ẹ rárá kí ẹ tún wá rìn òkè. Kódà iye kan oríṣiríṣi yín tẹ́ bá fẹ́ lẹ́nu wọn mú wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ìyá mi, ìbá àpọ̀dún kan, ìbá àpọ̀dún méjì, tí n bá ṣì wà níbí, màá san gbèsè owó ilé.
Ẹ dákun, bí bàbá tèmi ò bá fi lé ilé fún mi tí mo jogún, ẹ jọ kí lẹ fẹ́ mọ̀ ọ̀jẹ̀ náà? Àbẹ́fẹ́ mọ́ lánàá tẹ́gùn bíi tiyín ni. Èmi ò sì bó sì múlẹ̀ bí ẹ̀gbẹ́ ẹṣin bíi tọ̀dọ̀ tiyín. Ẹ dákun, ẹ mọ̀ sọ mi dìbẹ́ ṣe dà o. Mo bẹ̀ yín nítorí Ọlọ́run.
Ìyá mi, ẹ ṣàánú mi, ò léèyàn.
Kẹ́ni, mo ti sọ fún yín lẹ́ẹ̀kan pé wáyàn títí kẹ̀kẹ́ sí. Oṣù kan péré báyìí ló kù. Lẹ́yìn oṣù kan, òun bẹ́ẹ̀ bá fi lè kẹ́rù kúrò nílé. Bí tata bá ṣe ń ta yín, bẹ́ẹ̀ lọ gbóhùn mọ̀ wọlé tí ó mọ̀ jẹ yín. Bẹ́ẹ̀ bá wá sùn, bẹ́ẹ̀ bá ń lá lọ oríṣiríṣi inú ilé yìí, ẹ mọ́ yìí rẹ̀ o, èmi náà ni. Òótọ́ mo sọ fún yín. Ire o.
Sister. Mami, kò tiẹ̀ wá sáànú mọ́ rárá lórílẹ̀‐èdè. Ṣé kìí ṣe pé Ọlọ́run ń bínú sí wa ṣá? Kí ló dé tí gbogbo èèyàn ń kẹ́yìn sí wa? Ẹ rí kódà pé Ọlọ́run ń bínú sí wa ni. Kò sí anybody tó like wa mọ́. Kò sí anybody tó tiẹ̀ fẹ́ láàánú. Kò sí anybody tó tiẹ̀ fẹ́ ṣíjú àánú wò wá pé ah, ṣé àwọn èèyàn wọn rí ìyàtọ̀ ń jẹ wá wọn tiẹ̀.
Ọlọ́run ò ṣeun, mo dúpẹ́. Lẹ́dàá ò ṣe, mo dúpẹ́.
Ọpẹ́.
Ọlọ́run, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́.
Mọ́mì, mo gbọ́ tí yín mà.
Ìyá mi, ìwọ ni mo wá rí. Èmi náà wọ̀n yìí pé òní àdán fọwọ́ rọgí, ọ̀la àdán fọwọ́ rọgí. Tójú ò bá tàdán, ojú á ti igi tàdán ń fọwọ́ rọ̀. Àmọ́ ta ni mo fẹ́ fojú jọ? Kò sẹ́ni tí mo fojú jọ bí ó ṣe wọ̀. Torí Ọlọ́run, bó tiẹ̀ ṣe ₦1,000 tó bá fún mi lọ́tẹ̀ yìí, Ọlọ́run gbọ́, mi ò tún ní ya bímọ. Kò tán, ebi ó pa mí sílé. Kò sí ní mo fẹ́ jẹ, iná ń ta mí, inú ń ta mí. Mi ò tí ì jẹun látọ̀sán àná. Láti ọ̀sán àná mi tí ì jẹun.
Mọ́mì, mọ́mì, ẹ wo àsìkò tọ̀rọ̀ tó, ẹ jẹ́ n bá yín sọ tọ̀rọ̀. Ṣe rí mọ́mì tí mò ń pè yín yìí, ẹ̀yin kọ́ lè bí mi o. Mo mọ̀ ìyá mi, ẹ̀yin náà mo mọ̀ yín o.
Mo mọ ìyá mi, mo mọ, wọ́n á ṣàánú mi ni.
Ṣé fẹ́ gbọ́ mọ́mì? Kò síjọ́ tí mo ràn yín lọ́wọ́, oṣù 3 mi ní rẹ́yẹ kọjá wájú ṣọ́ọ̀bù mi o. Bàbá yìí tó máa sọ pé ẹjọ́ kí lẹ́yìn tá à ń bẹ̀ yẹn. Mọ́mì, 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 nǹkan ń ṣe yín.
Ìṣẹ̀ṣẹ̀ ní kárọ́jú tí a bá ń jẹ́ ní ká máa mọ̀ ọkàn, ó ti dájú pé òun ló wà lè kókó. Àsìkò kan sì ń bọ̀ ṣẹ́ o tó sì máa dẹ̀rọ̀. Ẹni tó jìyà pa lórí fọ́dún 6 rí, tó bá jẹ́ gbádùn fẹ́rẹ́ o fọ́sẹ̀ 2, kò ní rí mẹ́mbà rárá o kò ń sọ fàrí. Ẹ ò kò lè rí mẹ́mbà rárá o kò ń sọ fàrí o. Kò ní rí mẹ́mbà rárá o kò ń sọ fàrí. Ìgbà kan ló lé ayé gbó. Alẹ́ ní sànmọ́ ní ìtúkan tó bá lórí pípé kò lè ṣe mọ́tómọ́tó. Mọ́tómọ́tó tí jàpá ṣe tó pọ̀gbọ́n ayé pọ̀. Tó ní tòun bá lè pè pọ́n ọgbọ́n máa tán láyé. Kò sẹ́ni tó máa gbọ́n o láyé jòun nìkan. Ó ní kò sẹ́ni tó máa gbọ́n, kò sẹ́ni tó máa gbọ́n o láyé jòun nìkan. Kò sẹ́ni tó máa gbọ́n o láyé jòun nìkan.
Ẹ̀sán ẹ deserve o, ó yẹ kí fún lówó, ẹ deserve òun tẹ kọ ẹgbàá.
500. Bàbá ṣe o.
Guys, ẹ change topic. Omi wà lẹ́bi yẹ̀pẹ̀ náà. Àbí o, tẹ́ bá ti ṣe kan ṣáà ẹ̀rẹ́ ṣe mí.
A lè ṣe mi. Ó lè fún yín lówó, ẹ máa ní láti kọ pàṣọ fún èmi o.
Pàṣọ ìjọba náà àgá ńlá tí ń pàṣọ làwa náà.
Èèyàn wa níwọ̀n, èèyàn wa níwọ̀n.
Kọ́kọ́rọ́ ilé orin, àní kọ́kọ́rọ́ ilé odù, àwa ò fi sílẹ̀ fún wọn lò.
Kọ́kọ́rọ́ ilé odù òfin sílẹ̀ fún wọn lò.
Bóyá yẹn ló ń ká wọn lára o, bóyá yẹn tẹ̀ ló mú wọn ṣọ̀tẹ̀.
Bẹ́ẹ̀ ló ń ká wọn lára o, bóyá ẹ̀jẹ̀ ló mú wọn ṣọ̀tẹ̀. Ilé tí ò ní lẹ́kùn léwúrẹ́ wọlé lọ sùn.
Ilé tí ò ní lẹ̀kùn léwúrẹ́ wọlé lọ sùn. Bàbá ní fàdà fọ́mọ o, mo ti mọ̀ pé bàbá ní fàdà fọ́mọ o.
Bàbá ní fàdà fọ́mọ o, mo ti mọ bàbá ní fàdà fọ́mọ o.
Àrídùnnú ní Pasuma o, àrídùnnú làlà bí Wàsíù fún gbogbo wa.
Àrídùnnú ní Pasuma, àrídùnnú làlàbí Wàsíù fún gbogbo wa. Egungun ìtújú ra wọn lọ, àwọn àgbà tó mọ̀ nípa jẹ wọ́n ní bàlá fi ń kọrin tuntun.
Egungun ìlú jura wọn lọ, àwọn àgbà tó mọ̀ nípa odù wọ́n ní pàlàbí nkọrin gidi o.
Inú mi dùn láti fún yín lówó because ẹ kọ pàṣọ fún mi.
Ó ṣe Kẹ́hìndé, ilẹ̀ Kẹ́ni yóò ṣe, Mr. Kẹ́ni yóò ṣe, Mr. Kẹ́ni náà rẹ̀. Mr.
Mr. Kenny náà
Kẹ́ni náà rẹ̀ o. Ó ṣe Kẹ́ni, Mr. Kẹ́ni náà rẹ̀.
Kenny náà rè.
Ìjìnlẹ̀ ìlà Kẹ́ni o.
Gbẹ̀ng gbẹ̀ng gbẹ̀ng
Ó ṣe Kẹ́ni ṣòwò àpá o.
gbẹ̀ng gbẹ̀ng gbẹ̀ng.
Mr. Kẹ́ni máa wọlé o.
Mami, ẹni ká jẹ́ ká jọ mọ kí ní ìṣe yìí.
Ẹ̀yin ẹ máa mú. Tó bá ti tó àkókò tí máa ṣínu, màá wá nǹkan jẹ.
Mami, ẹ tún ti gbàwẹ̀. Ẹ tún ti gbàwẹ̀, mami.
Màámi, ṣé onígbà kan tẹ̀yìn ìṣìnà táwa ọmọ ni?
Torí mi ò rí gbà tẹ́ sínú rí o, mami.
Mo kúkú ń ṣínu, ọkọ mi. Èmi ní inú kọ̀dí sí ọ̀dọ̀ ẹ̀. Ṣó ti yé yín? Èmi mọ̀ gbọ̀ngbà tí mò ń ṣínu àti ìgbà tí mò ń gbààwẹ̀. Tẹ́yin bá ṣá ti ń jẹun tẹ́ ẹ ti ń yó. Èmi ti yó. Mo ti yó o.
Èmi á mú bíi tiẹ̀ ká tọ́jú ilé fún màmí kan fi ṣe ni.
Àní ó mú gàárì ẹ.
Ẹ fi ṣe ni, ẹ fi ṣe tẹ́ bá ti fẹ́ ṣe, máa mú bíi tiẹ̀.
Bọ̀dá mi, mo rántí nǹkan kan. Káàdì tí àfa fún wa. Àfa ńlá. Mo ní bóyá ká pè wọ́n ní bóyá Ọlọ́run lè ní ká ríràn lọ́wọ́ látọ̀dọ̀ wọn.
Àáfà ìwo tún ni o.
Mami, ẹ má wọrí ẹ lè ṣé ká pè wọ́n?
Màmí, ẹ má rìn, ọ̀rẹ́ wa pè wọ́n.
Ah, bọ̀dá mi kò sí credit.
Yàwó 59 kò yàwó.
Okay. Mami, ẹ ṣáà ẹni sùúrù. Jẹ́ ká tẹ̀ try ilé ẹ máa fà yẹn.
Ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ra o.
Wọ́n ti fún mi lọ́wọ́. Bọ̀dá mi, èwo ni kí n pè ń bẹ́ẹ̀? Ẹ jẹ́ kí n pè.
Mo lé tó àlùkẹ́.
Okay. Hello, sir.
Salamu alaikum.
Salamu alaikum, sir.
Ṣé dáadáa ni o? Ah, ta ló ń sọ̀rọ̀ yìí?
And orúkọ mi ni Habib.
Habib, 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 Habib wo nìyẹn?
Èmi àti Bàdán Khalid tá n kọrin tí ẹ pàdé wa, tá a pàdé yín sir, tẹ́ fi fún wa card.
Oh, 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 Allahu Akbar. Ẹ̀yin nìyẹn, ó tó jọ́ mẹ́ta. Ṣàlàáfíà ni. Ṣé dáadáa lẹ wà? Ìkejì ẹ̀ ń kọ́?
Bẹ́ẹ̀ ni sir, Bàdán Khalid náà wà níbí.
Salaam alaikum sir.
Ó wà, ah, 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 ṣàlàáfíà ló wà o.
Alhamdulillah.
Pẹ̀lẹ́, kí ló ṣe yín tí mi ò gbúròó yín látijọ́ yìí?
A ní ká máa yọ yín lẹ́nu ní sá. A kò ṣáà ní ká tún pè yín wò lẹ́nu náà.
Ah, disturb báwo? Èmi ni mo fún yín card pé kẹ́ ẹ pè mí. Ẹ dẹ̀ láti pè mí, tí mi bá fẹ́ kẹ́ ẹ disturb mi ní fún yín card yẹn. Ṣó ti yé? Ìjọ́ ò lẹ máa ráyè wá?
Tẹ́ bá ti ní káwa náà ní sá.
Ah, ó dàbẹ́ ni pé mo máa free lọ́sẹ̀ yìí.
Inshallah a máa wà.
Ọ̀la, ọ̀la, ok, ọ̀la náà dáa.
Bíi 2 o'clock lẹ́yìn àyílà kẹ́ wá rí mi.
Ọ̀la náà dà sà, ọ̀la dà. Àwa lọ́la sà.
Ẹ ṣe jẹ́jẹ́ o. Masalam.
Masalam.
Ẹ wo, ẹ má dá nìkan lọ o, ẹ mọ́ra ẹ̀yin kan dání àbí méjì o.
Màámi, Kò sí nǹkan tó máa ṣe wọ́n, màámi.
Màmí, kò sí nǹkan. Ẹ wo àfà yẹn, ó pàdé wa ń jẹ́, ó dẹ̀ fún wa ń káàdì. Bàdé ṣe rí màmí, àfà olówó ni.
Ó lè ṣàánú wa, màámi.
Àáfàá olówó tẹ́ ẹ mọ̀ rí, ẹ má dá nìkan lọ o.
Bọ̀dá mi, mi ò lè, bọ̀dá mi, ẹ mú gàrí tọ̀dọ̀ tí ń nà.
Màmí máa mú.
Bọ̀dá mi, má bá mi mu gàrí, gàrí yóò lè tó mi.
Màmí, mo fún yín kẹ́ fi ṣínú.
Ó ṣe ọkọ mi, ṣe láláàánú àwọn ọmọ mi o, má jẹ́ ojú wọn gbé o.
Bọ̀dá mi, kò lè tó mi mu.
Jẹ́ wọ́n fi wọ́n ṣoògùn owó o.
Irú àpẹẹrẹ wo leléyìí?
Àpẹẹrẹ burúkú ńlá ni fa.
Àpẹẹrẹ burúkú gbáà ní lóòótọ́. Tí èèyàn bá dẹ̀ ń rí irú àpẹẹrẹ burúkú báyìí lórí ẹni tí èèyàn fẹ́ ràn lọ́wọ́, ó túmọ̀ sí pé ìrànlọ́wọ́ yẹn ń láti gba ọgbọ́n.
Aláàjì, ṣé o pé ńgbà tẹ́yìn sọ fún mi pé ká dọ́gbọ́n yìí, ńṣe ni mo wò pé báwo ló ṣe fẹ́ possible, àmọ́ kí n má tàn yín, bàbá ọgbọ́n ni. Ọgbọ́n wa ní tán lórí yín, inshallah.
Sórí ẹ̀ tí ò yẹ máa jẹ́ kó yẹ ẹ lẹ́nu. Sórí tí èèyàn bá fẹ́ ràn èèyàn lọ́wọ́, pàápàá irú àwọn tá a fẹ́ ràn lọ́wọ́ yìí, ok, èèyàn kì í fọwọ́ ara ẹ̀ kówó yẹn fún wọn, nítorí àwọn wọ̀nyí ọwọ́ wà lára wọn. Tí èèyàn bá ṣe bẹ́ẹ̀ fi ọwọ́ kówó fún wọn, ó ṣeé ṣe kó yẹ pé tó máa tẹ̀yàn jáde kò ní dáa. Ṣùgbọ́n báyìí àwa safe, àwọn tá a fẹ́ ràn lọ́wọ́ náà wọ́n safe.
Allahu Akbar.
Allahu Akbar kabir. Ọlọ́run ò dẹ̀ ní dùn wá ládàá ẹ̀.
Àmín.
Tó ti dé ẹ̀ tán.
Mo ti gbọ́.
Torí mi ìfẹ́ ká dá ọ dúró púpọ̀ kó má dàbẹ̀ ní pé bí wọ́n ṣe ń dúró yẹn wọ́n bá dùn délé.
Àmín Ọlọ́run.
Dé dáadáa. Má fún wọn lára pé nǹkan wà lọ jáde dé dáadáa.
Àfẹ̀mọ́ mú ẹnu wàhálà kúrò nínú ilé wọn.
Bọ̀dá mi, ṣé wọ́n máa fún wa lówó àbí owó náà lọ́lọ́ mú látẹ̀kàn?
Wọ́n máa fún wa lówó ni. Ṣé o rí i pé àfa olówó ni wọ́n ni? Kọ́lọ́n ṣáàjẹ́ kówó tán máa fún wa pọ̀.
Ọlọ́run jẹ́ káwa náà lówó oúnjẹ kan.
Salamu alaikum.
Wa alaikum salam.
Ẹ ṣàlàáfíà, ẹ pẹ̀lẹ́, ẹ jókòó.
Ẹ ṣe alájà.
Ẹ wò ó, ẹ má bínú sí mi. Ẹ gbà, ṣe rí búrẹ́dì ló wà ńbẹ̀. Ẹ lọ jẹ búrẹ́dì yẹn. Ẹ má bínú sí mi. Mo ṣẹ̀ṣẹ̀ dé láti ìrìn àjò ni. Nǹkan dẹ̀ pọ̀ lọ́wọ́ mi díẹ̀. Ṣùgbọ́n ẹ gba búrẹ́dì yẹn kẹ́ lọ jẹ ní agbára Ọlọ́run láìpẹ́ láì jìnnà. Màá pè yín sí nǹkan dáadáa mi tó jẹ́ pé ẹ̀yin náà fi lè máa pè mí sí nǹkan dáadáa agbára Ọlọ́run.
Ẹ a ti fẹ́ máa lọ sà.
Ẹ tètè máa lọ, ẹ tètè máa lọ.
Ẹ ṣe o, ẹ ṣe o sà.
Ẹ ṣeun.
Ẹ bá kí alájà.
Wọ́n máa jíṣẹ́ fún wọn. Ẹ ṣé. Alhamdulilayi rabbil alamin.
Màámi.
Wíwá rè.
Ọwọ́ dẹ ní ọwọ́ dẹ ní ẹjọ́ àfáà mi ti fún wa ní búrẹ́dì ní 250 mẹ́ta.
Búrẹ́dì. Bẹ́ẹ̀ni.
Ẹ̀yà amúkẹ̀mí amúkan àbí
Èmi náà mú kan.
Ẹ dúró, ẹ dúró. Àáfàá ní ẹ fún mi búrẹ́dì.
wọ́n fún wa.
Àfáà kan sọ fún yín pa àpàdé ńjọ́ sí yẹn. Ọ̀dọ̀ wọn láti ń bọ̀.
Ẹ wò ó, ìwọ Ọlọ́run tó fi sínú àáfàá tó fún wa búrẹ́dì, Ọlọ́run bá ń bùkún ẹ̀. Kò ṣe Ọlọ́run, mo dúpẹ́ o. Ẹ wò ó, ìmọ̀ràn tèmi sí yín rèé kẹ́ ẹ gbọ́, torí mo rí pójú yín ti wọ̀ báyìí. Ẹ jẹ́ á sọ búrẹ́dì ìdòwò. Bọ́tà kì í ṣe oúnjẹ ọ̀bọ, ẹ mọ̀ pé níjọ́ ọdún là ń jẹ búrẹ́dì. Ẹ jẹ́ ń bọ́tà kí n lọ sọ búrẹ́dì yìí ìdòwò. Ẹ ṣe rí, tá a bá tà á, bó tiẹ̀ jẹ́ ₦600 tí mo ra kóńgò gàrí méjì, tí mo rẹ̀ pa, tí mo ra yọ̀, á láti wá fọ́sẹ̀ kan. Ìgbélé ìta máa sáré jẹ́ bùlàbùlà kí tiẹ̀ láti ẹ̀ fi jẹ. Kò sọ bẹ́ẹ̀, kò sí bọ́tà bọ́tà kò sẹ́yìn. Ẹ jẹ́ ń sọ́dọ̀ owó.
But
Àbí òótọ́ ni màmí sọ, ronú díẹ̀.
bọ̀dá mi bí ń pa mí. Mo ti fẹ́ máa jẹ́ lọ́nà ọ̀bẹ yẹn lẹ́ni ká délé àti délé màmí.
Mo ti mọ̀ pé bó ṣe rí nísìnyí bíi kó tètè ya jẹ ni, jẹ́ ń tètè lọ.
Bọ̀dá mi, ẹ ṣe wàhálà lọ lọ fún búrẹ́dì ẹ̀tún bí ẹ̀tún nípa wọ́n ti ta búrẹ́dì.
Má wò rí ìyá ìyá ń bì, ìyá ń bì. Ìwọ mo wá rí.
Ṣé kìí ṣe pé ọ̀rọ̀ owó lẹ fi bá wa? Ṣé lọ́wọ́ tí mo ẹ̀ mọ́ mi? Mo gbẹ́ o. Kò sí nǹkan kan lọ́wọ́ tèmi ní táìmù tí mo wà yìí o. Ẹ
Tọrọ owó bakery mo ti ń bọ̀, ẹnìkan ló fi ṣe mí láàánú. Ó mọ̀ pé irú eléyìí òkúkú mímí pàápàá lára, ṣùgbọ́n tó tiẹ̀ jọ bá mi rà kémi gan fi ra gàrí kémi àtàwọn ọmọ kárí mi jẹ. Ṣàánú ọkọ mi.
ẹ wò mọ́ mi, a ti jẹun lé láàárọ̀ yìí, ráìsì gan la sè.
Tó o bá tèsì eléyìí, tó o bá tèsì ẹ̀, ó ń ta sánsán. Tòótọ́ ò nídìí bọ́tà, ò nídìí tíì. Ìwọ tí ẹ gbà kó bá mi rà, iye kí tó bá rí bá ń kó lè lọ́wọ́ jọ, ṣàánú mi jọ torí Ọlọ́run.
Ẹ wo, ẹ wo, ẹ wo mọ́ mi, èmi ò ní ìdí bread but tó kó jẹ́yìn ni.
Jọ, ó ṣe mo dúpẹ́.
Tó pẹ́ ní ìdí ẹ̀ ni.
Bínú má bínú.
Àmọ́ ₦500 ni máa fún yín o. Iye tí mo ní lọ́wọ́ nìyẹn.
Ẹ ìyẹn náà dà, ìyẹn dà, ìyẹn náà dà.
Ọ̀dà.
Ọkọ mi, màá bẹ́ẹ̀ tún gbé ìtókù fọyín wà lọ́la.
Ó dẹ gbà.
Mo gbé bọ̀ lọ́la o, mo tún gbé bọ̀ lọ́la.
Lọ́la. Ẹ wo, mo fẹ́ bread lọ́la.
Mò ń bọ̀. Mo bọ̀ wá jẹ́ wàá mọ̀ pé.
But ṣé bẹ́ẹ̀ mọ̀ lẹ̀ tẹ̀ wá rí nǹkan kan? Ẹ rí traces pé èèyàn báyìí ló gbà lọ́wọ́ ẹ̀.
A rí nǹkan kan. A gbìyànjú gbogbo nǹkan tí yóò yẹ ká ṣe. In fact, a lọ police station, wọ́n bá wa report, but ó mọ̀ pọ́rọ̀ wọn ọlọ́pàá téèyàn bá ti lówó láti ṣe follow up. Ìgbà tó yá mọ́mì ló ní ká gbàgbé ẹ̀, ká gbà ká mú ká má tún máa fọwọ́ wa wá nǹkan míì kiri.
Ẹ bọ nǹkan tí à ń gbọ́ náà ni pé wọ́n ló dàbí pé wọ́n rape ẹ ni, wọ́n náà rẹ́jẹ̀ lára ẹ̀.
Bẹ́ẹ̀ni, wọ́n rẹ́jẹ̀ lára ẹ̀, wọ́n rẹ́jẹ̀ lára ẹ̀.
Wọ́n rí pẹ̀lú àmọ́ gbogbo nǹkan tó pamọ́ láyé Ọlọ́run ẹlẹ́dàá mọ̀ sí. Ó kàn dá mi lójú pé èèyàn, you know there's law of karma. Èmi kàn mọ̀ pé èèyàn tó ṣe adúrú nǹkan báyìí sí ìdílé wa kò lè dáa fún láyé, kò lè dáa fún lọ́run, kò lè ráàánú Ọlọ́run.
Ẹ Khalid, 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 ó ní ìdá ti ṣe pé nǹkan tèmi rí ni pé ṣé mo pẹ́yìn lẹ fapò ọmọ ẹ̀.
Ọlọ́run máa rí ìbínú Ọlọ́run.
Lọ́nà o.
Ṣe ẹ má sọ pé bíi ti báwo láàárín èmi àti yín, ṣẹ́yìn fúnra yín ẹ mọ̀ wípé ó possible kó jẹ́ pé torí kò sówó ọ̀rọ̀ ìṣẹ́ tó wà nílẹ̀ ló jẹ́ kọ́mọ ọlọ́mọ lọ ràrìn fẹsẹ̀ sí tó rìn ni. Mo dẹ̀ bá ẹ sọ, mo bá ẹ sọ Habib, Khalid, ìwọ tó jẹ́gbọ́n ò dẹ̀ jára ẹ̀. Mo ti sọ fẹ́yìn méjèèjì tán with that number. Ẹ join mi nínú géèmì yìí. A ní kẹ́ wá ṣe géèmì, ó easy fún yín láti lè lówó. Ẹ máa kúrò nínú gbogbo.
Zino, a lè ṣe sórí bọ́n ṣe tọ́ wa àti nǹkan táwa náà kà. Haram ni kéèyàn lọ́yàn lọ́wọ́ gbà. Haram ni a lè ṣe.
Yahoo.
A lè ṣe yahoo.
Habib. Habib, kò máa ń pè bẹ́ẹ̀, G ló máa ń pè.
G, okay, a lè ṣe G o, please.
Wọ́n á lè ṣe G, a lè ṣe G haram níwájú Ọlọ́run. Yorùbá dẹ̀ ní ìjó tí kì í bá ṣe ju ẹni, a kì í mọ́ gbẹ̀du ẹ kó lójúde ọba.
Yeah, no problem. Kò sí wàhálà, èmi kàn ní pé kí n débí kí n lè wá bá yín kẹ́dùn náà ni, so no problem.
O ti fẹ́ máa lọ.
Àbí náà?
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ọba, ebi ń pè mí àti bọ̀dá mi, kò sówó kankan lọ́wọ́ wa. Please, kò tí ẹ help wa pẹ̀lú anything ká lè fi jẹun àti jẹun látàárọ̀.
Látàlẹ́ àná.
Ah, yes, látàlẹ́ àná la ti jẹun, jọ̀ọ́ torí Ọlọ́run Zino.
Ẹ mì pé ẹ tí jẹ nǹkan kan látàlẹ́ àná.
Àti jẹun kankan.
Oh, that's very bad.
Ìwọ náà rí pé bad.
Ẹ bó yẹ kẹ́ mọ̀ pé mi ò lè help.
Ah, o tún lè help. Why now, Zino?
Kò lè work. Ah, ah, mo sọ fún yín mi ìfẹ́ fún yín lẹ́ja. Èmi fẹ́ kọ́ yín bọ́n ṣe ń pẹja ni. Ó ló fi máa dìrọ̀rùn fún yín náà. Ẹ pẹ̀lú mi nínú géèmù yìí.
Máa kọ́ wa bó ṣe ń pẹja, a fẹ́ rú ẹja yẹn. Bọ́zínò àṣàkáṣà ni kò máa sọ kò lè work, kò lè work. Sáwa ọ̀rẹ́ ẹ̀, ó tiẹ̀ rotọ́ lọ́hùn. Ó rotọ́ lọ́hùn, kò lè work ní gbogbo ìgbà, kò lè work.
Bọ̀bọ̀, no problem. Màá tún máa rí yín.
Zino ò ní mú ọkọ lẹ̀. Ọlọ́run, báwo làwọn èèyàn ṣe lè dájú báyìí? Wọ́n dẹ̀ ní wèrè tó lọ yìí, ó jẹ́ owó láìpẹ́ ìṣá. Àwọn èèyàn ṣe ń dájú báyìí. Wèrè wọ aṣọ Ghana, ó tún ṣèdè Ghana, kò lè work, kò lè work, kò lè fún wa lówó tá a kàn máa fi jẹun lásán. Ọmọkùnrin dájú wọn, wọ́n dẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ jẹ́wọ́ ni o. Wọ́n lówó yẹn pọ̀ gan. Kó tiẹ̀ fẹ́mi àti Habib, kó fún wa bóyá bíi, kó tiẹ̀ fún wa, pé kó fún wa lówó, kó fún wa 1,000. Àti màmí a máa rí yẹn lò bí ọ̀sẹ̀ kan. Ọlọ́run, ó tún dá àwọn èèyàn tó tún dájú, ó tún dá wọn tì wá.
Ah, Rafiu, pẹ̀lẹ́. Kí ni sàrà tí mo ní kò ṣe? Ǹjẹ́ o ti ṣe?
Daddy, ẹsẹ̀kẹsẹ̀ tẹ́ ti kówó fún mi àti ìjọ ni mo ti lọ ṣe sá.
O ti ṣe. Ó dá ẹ lójú.
Ó dá mi lójú sá.
Kí ló dé tó ń purọ́ náà? Kí ló dé tó ń purọ́, Rafiu? Ah ah. Mo ní kó mú iyọ̀ 21. Mo dẹ̀ fẹ́ ní 200 naira lọ́nà 21 kó lọ́ fi ṣe sàrà. Ó wá lọ ti ṣe òde ṣe é tí mo rí iyọ̀ mi tó kó pamọ́ sí. Bẹ́ẹ̀ ni ẹ̀bẹ́ kọ́.
Ẹ má bínú sá.
Kí ló ń parọ́ fún? Ah ah. Ah ah. Mi ò bínú. Mi ò bínú. Tí òfin ní mú mi bínú ni pé kó lọ kó owó yẹn, kó dẹ̀ kó iyọ̀ yẹn, kó lọ ṣe sàrà tí mo ní kó ṣe. Afárá kókó rẹ̀ sọ̀hún. Ah, ọmọ yìí má ṣòro o. Lọ ṣe sàrà, ó dẹ̀ di problem fún ẹ. Àwọn ọmọ yìí wọ́n tiẹ̀ níbẹ̀rù Ọlọ́run lọ́kàn rárá.
Wọ́n ní ká farọ́ palẹ̀. Afárọ́ palẹ̀, ìtàlẹ̀ ń jẹ ni. Wọ́n ní ká fìtọ̀ pàjá fìtọ̀ pàjá jẹ́sẹ̀ jẹ́sẹ̀ náà tún sì ń jẹyàn. Mami, ọjọ́ wo la fẹ́ ṣe lè dá?
Ọkọ mi, tọ̀sán-tọ̀sán ní pọ́n tàlẹ̀ lójú, tó bá dalẹ́ á donígba aṣọ. Má ro jìnnà, ìjà máa dúpẹ́, á máa dúpẹ́. Ìtàkùn tó sì wọ́kọ́ ni lọ́rùn ni, kì í ṣe ń tà ń fàdà gé. Sùúrù ni, ṣáàjà máa dúpẹ́, ká ṣáà máa dúpẹ́.
Ọpẹ́ yìí náà ni lójoojúmọ́. Ọpẹ́ yìí náà ni lójoojúmọ́. Ó yẹ kí yàtọ̀ tiẹ̀ ti wà.
Ẹ ti ẹ̀gbọ́n náà, ọmọdé mi gbọ́ wọn.
Èèyàn ló wà lọ́sípítù, èèyàn ló yá wèrè.
Mami, àfà.
Bó bá máa kí wọ́n, bá ń kí wọ́n.
Hello, sir.
Hello. Ah, wa aleykum salam wa rahmatulahi wa barakatu. Ọlọ́run ṣeun. Habib kọ́ yẹn ni. Habib ṣàlàfíà ni.
Mo wà dáadáa, sir. Ẹ kú jọ́ mẹ́ta.
Ìkejì ẹ̀ náà kọ́ ṣàlàfíà ló wà.
Wọ́n wà dáadáa, ẹ̀gbọ́n mi náà wà.
Ah ah.
Kí ló dé dé mi gbọ́hùn yín? Báwo ni ṣé gbogbo nǹkan dẹ̀ ti change?
Ah, condition wa ń worst sí ni sir, condition wa worst sí lójoojúmọ́. And things will change rárá at all.
Bákan náà ni kẹ̀. Kí ló dé? Búrẹ́dì tí mo gbé fún yín jọ́sí, báwo lẹ ṣe ṣe?
Tí búrẹ́dì yẹn sà, ẹ ṣe sà, in fact, tá a ṣe délé, a ta ni màmí ní ká fowó ra gàrí.
Kí ló wí?
Kò sí nǹkan tá a máa fi búrẹ́dì jẹ ló fà sà.
Ẹ ta ẹ fowó ẹ̀ ra gàrí. Ah! Kí ló dé tẹ ṣe bẹ́ẹ̀ yẹn? Mo gbé búrẹ́dì yẹn fún yín pé kẹ́ jẹ ni. Ǹjẹ́ yìí mọ̀ wípé owó tó máa mú yín là, tó máa mú yín lu nígbèésí ayé yín, mo kó sínú búrẹ́dì yẹn?
Nǹkan tẹ̀ ń sọ yé mi sà.
Mo ní ǹjẹ́ yìí mọ̀ wípé owó tó lè mú yín là, tó máa mú yín lu nígbèésí ayé yín, òun ni mo kó sínú búrẹ́dì yẹn.
Owó wà ní búrẹ́dì tí ẹ kó tẹ gbé fún wa. Ẹ màmí. Owó wà ní búrẹ́dì. Ah! Màmí.
Hello? Ah! Láàgbà.
Màmí. Búrẹ́dì tá gbé wálé. Wọ́n ní àwọn fẹ́ fi ṣe surprise pé àwọn plọ̀tì owó sínú búrẹ́dì yẹn màmí. Búrẹ́dì jẹ́ta ìgbọ́dọ̀ wà màmí. Búrẹ́dì tẹ̀ ní káwọn bàbá mi.
Ìrìn àjò ẹ̀dá nínú ayé kò yẹ kó rìn nínú ìnira.
Mo lẹ́ta búrẹ́dì sí màmí. Ah! Màmí ẹja lọ.
Omi tẹ́dá máa mú tó bá ṣàn kọjá ń gọ́, ẹ̀dá máa sọnà níní. Iṣẹ́ ló máa ṣọ funfun tó fi pọ́n. Má jẹ́ ń jìyà láyé mi o. Kí ló fà á di ọ̀rọ̀ a ò mọ̀.
Kí ló ṣẹlẹ̀? Oyin ni mo gbọ́ nílé tí mo fi sábọ̀tà.
Bẹ́ẹ̀ ni wàá gbáriwo mi. Ǹjẹ́ o rántí àwọn ọmọ tí mo ní a fẹ́ ràn lọ́wọ́ táwa kó yẹn sínú búrẹ́dì fún wọn? O rántí?
Ẹ mo mọ̀ wọ́n, kí ló ṣe wọ́n?
Ǹjẹ́ o mọ̀ pé àwọn ọmọ yẹn ta búrẹ́dì yẹn, wọ́n dẹ̀ fowó ẹ̀ ra gàrí?
Ah! La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ah, wọ́n ta bread.
Sallallahu alaihi wasallam.
Wọ́n ta bread.
Sallallahu alaihi wasallam. Wọ́n ta.
Alájì! Ọlọ́run ọba o.
Ó yà ẹ́ lẹ́nu. Ah, kò yà èmi lẹ́nu. Mo tún kọ́gbọ́n kan sí ni. Ó ṣẹ̀ṣẹ̀ wá yé mi sí ni pé a kì í gbin igi sábẹ́ igi kí igi yẹn dàgbà. Bẹ́ẹ̀ ni.
Tá a bá gbin igi sí abẹ́ igi, igi ò ní dàgbà.
Bẹ́ẹ̀ ni. Àmọ́ kò sí nǹkan tí apá Ọlọ́run ò ká. Kò tí ì da. Káwọn àwò bọ̀.
Ẹ̀dá máa máa ṣọ ohun tí ó dá sílẹ̀ o. Ohun tí ó dá lè ní o kó má lọ dẹ̀gún lórí ọmọ. Lórí ọmọ ní ká máa rò ẹ̀yin èèyàn mi.
Ìyá ń bì, ìyá ń bì,
Torí bàlọ́ bálọ́ àbọ̀ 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 dẹ̀lẹ́gún o.
ìyá ń bì. Àti ẹ̀rọ ẹ̀rọ ẹ̀rọ
Búrẹ́dì tí mo wá tà fún ìjẹta, mo fi ìyọ́nú Ọlọ́run bá mi, mo fẹ́ rà padà. Fún mi ní 1,000, màá fún ẹ ní ₦1,000.
a san ₦2,000 àǹtí.
Màá fún ẹ ní ₦2,000. Ṣàánú mi jọ torí Ọlọ́run.
Ẹ ní sùúrù o, búrẹ́dì wò lẹ́ sọ pa ẹ̀?
Àlẹ́ lẹ́yìn tí mo wá tà fún ẹ ìjẹta tí mo lọ́dún yóò nídìí tí eléyìí tí mo wá tà fún ẹ mẹ́ta tó rà ní ₦500. Ṣàánú mi. Ẹ jọ̀ọ́ o.
Mo lè sọ́jọ́ yẹn fún yín o. Ẹ máa gbọ́, mo ní mi ò jẹ búrẹ́dì o. Mo sọ pé mi ì ra búrẹ́dì o.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀.
Jẹ́ mo dúró o. Ẹ ṣe wáyé pé tẹ̀sán pé bó ṣe tà fún mi tọ́jọ́ yẹn báyìí. Wọ́n tà fún mi tọ́jọ́ yẹn. Láwọn ọmọ ọkọ mi láti Ọ̀fà. Mo lè ṣe dé tán lọ́mọ ní kọ́ máa gbé búrẹ́dì fún ìyá ọkọ mi lọ́fà o. Wọ́n ti gbé búrẹ́dì lọ́fà.
Bẹ́ẹ̀! Tó ti wá jẹ búrẹ́dì báyìí.
Ó ti jẹ búrẹ́dì.
Búrẹ́dì ti lọ́fà. Ó dáa, ẹ bá mi pè wọ́n. Ẹ bá mi pè wọ́n, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Láti jẹta, ó ti jẹ búrẹ́dì.
Mami, wọ́n ti jẹ búrẹ́dì lọ́fọ̀, ọ̀fọ̀ ayé ti bà wá, ẹjọ́ máa lọ.
Ọ̀fà.
Mami, ẹjọ́ máa lọ, mami, ẹjọ́ lọ.
Ẹ jẹ́ bá mú wọn, ẹ mú wọn o. Ẹ jẹ́ ṣe ti bẹ̀rẹ̀ mú wọn o.
Mami.
Ọ̀fà! Ẹ bá wa fóònù mo fẹ́ mọ̀ sí ìjẹ búrẹ́dì.
Ó ti jẹrẹ sí ní ìdẹ̀rù ní mo ní ìrora búrẹ́dì ṣe níyà yìí. Ẹ ṣọ́ ẹ má jẹ́ tèmi mọ́ o. Ẹ má wọlé mi mọ́ o. Torí mo sọ fún yín o.
Ó ti sú mi, bá mi, ó ti sú mi. Ẹ wo bí tọ́jú orí wa dé náà. Ṣé bógiri tó bá tiẹ̀ lanu látẹ́gùn fẹ́rẹ́fẹ́ díẹ̀ lè ráyè wọ̀? Ìgbà wo látẹ́gùn ayọ̀ fẹ́ fẹ́ sọ̀dọ̀ tiwa náà? Ìgbà ogógó nìkan fẹ́ yàtọ̀ fún wa. Ó ti sú mi gan-an. Ó ti sú mi.
Kó jẹ́ pé gbogbo ọjọ́ ayé tiwa, ìròyìn ìbànújẹ́ la máa fi ń sọ. Kó má tiẹ̀ sí ọjọ́ kan báyìí táwa náà máa fi pè tán pé a gbádùn nínú ayé wa látijọ́ tá ti ń bá bọ̀. Tá a bá fẹ́ wọṣọ, èmi àti bọ̀dá mi àṣẹ máa lọ yáṣọ ni. Àti jẹun náà wà nira. Màmí, ó ń láti jẹ́ pé nǹkan kan wà. Ṣé bá jẹ́ máa bá lọ rí táàtì ẹ̀ ní pàtàn ìdùnnú, ìtàn ayọ̀ níjọ́ kan nínú ayé wa. Màmí, kọ́kọ́ wà tó ń ṣe wá tẹ́ fẹ́ sọ fún wa.
Tọ́rọ̀ ò bá tí ì tó ọ̀rọ̀, a kì í fìtàn balẹ̀. Eré tí ọ̀pọ̀lọ́ ń sá nínú omi gbóná, tó bá ti ṣe bẹ́ẹ̀ sá nínú ọ̀dàn ni, kò ní kú sómi gbóná.
Màámi, báwo lè tẹ́ ń sọ yìí ṣe jọ nǹkan tá à ń sọ tó wà lẹ́yìn? Alọ́mọ ń gbóná, èyí tún ní kò lọ yáná, ó ṣe papọ̀ mọ́ra wọn màámi. Àní kí ló ń ṣe èmi àtàbúrò mi tọ́rọ̀ wá fi rí báyìí? Àwọn tó ń tòṣì gan, àwọn olóṣì gan tó ń pè àwa lólóṣì lọ́tọ̀. Màámi, kí nìkan tá a ṣe gógó?
Ọmọkùnrin ẹrù ẹ wọ. Olókè lẹ́wọ̀ ẹ̀ wò sálẹ̀. Nígbà tí ọ̀rọ̀ mi dojúrú tán, fẹ́mi náà ṣe bí màámi rèé.
Kí ló ń ṣe ẹ́? Ẹ́ má fẹ́ kún ṣe ra ẹ léṣe. Kí ló dé gan-an?
Mami, kí ni kò ṣe mí? Kí ni kò ṣe mí? Ọkùnrin kẹfà ni. Ọkùnrin kẹfà ni. Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe? Àbí ṣé mo jábọ́ lẹ́yìn yìí tẹ́ ẹ fẹ́ sọ fún mi ni?
Ọlọ́run ò jẹ́ o, ò jábọ́ lẹ́yìn mi o. Ọlọ́run ò jẹ́.
Torí lè ló pé kẹfà tí mo máa fẹ́ tẹ́lẹ̀ pé tí bá ti dásẹ̀ wọlé wọn báyìí, oníjú oṣù kan lọ àbí kejì, wọ́n á ti lé mi síta, wọ́n á ní kó bẹ̀rẹ̀ sí ní dàrú fún àwọn. Ó ti sú mi o, ó ti sú mi o.
Sórí, mi ì fẹ́ kó fi gbogbo ọ̀rọ̀ yẹn, mi ì fẹ́ kó tiẹ̀ máa kó gbé sọ́kàn. Má gbé ọ̀rọ̀ yẹn sọ́kàn rárá rárá. Ọlọ́run ò tí ì tarí ọkọ tiẹ̀ fún ẹni. Bọ́kùnrin bá kọ̀ yàn, ìlú ìlè yẹn máa fẹ́. Kò tí ì rọ́kọ tiẹ̀ nì. Tó bá yá, Ọlọ́run máa tarí tiẹ̀ fún ẹ.
Láago mélòó? Màmí, láago mélòó? Kó má já sí pé mo máa padà ṣe nǹkan tẹ́ ẹ fẹ́ o.
Kí ni mi ì fẹ́ ná? Mo pé.
Màmí, mo wá para mi ní o.
Má para ẹ o, má para ẹ rárá rárá. Ṣé o ti gbọ́? Ó mọ nǹkan tá a máa ṣe báyìí. Á gbà àwẹ̀ ni, á dẹ̀ fàdúrà tí Ọlọ́run á dẹ̀ pèsè fún ẹ. Ṣé o ti gbọ́? Ọlọ́run á ṣe é. Ìmí ọmọ ọkùnrin mi á wà.
Kí ló dé tó jẹ́ pé etí wa yìí a fi gbọ́ ìròyìn ayọ̀ rí, bẹ́ẹ̀ la fẹnu wa ro ìròyìn ayọ̀ rí? Tá a bá ṣe ń bọ́ nínú wàhálà kan, lẹ́sẹ̀kẹsẹ̀ la tún máa bọ́ sínú mi. Kí ló ṣẹlẹ̀?
Lóòótọ́ ni, ṣó o rí àwọn baba ńlá baba wa, wọ́n ti jayé níjẹkújẹ ni. Bàá mi pa nítàn fún mi wípé bàbá bàbá òun ó pa nítàn fún òun wípé.
Báà mi, ẹ rí pé ipò ọlá mà dára gan.
Kí lórí tó fi sọ pé ipò ọ̀la dáa gan?
Mo wo gbogbo àgbègbè yíká, mo rí pé àwa la wà níbà tá à ń ṣe fàájì jù. Àwa la jayé jù nínú bíbá.
Ọkúkú lóore. Àfi bí wọ́n bá jẹ gbèsè. Ta ló fẹ́ rí tọ́mọ bọ́ta báyìí tí ó mọ̀ jáyé? Sún wọn lówó lọ́wọ́ ni. Àbí kí wọ́n jẹ gbèsè? Ká tó rẹ́rìn ó digbó, ká sì tó rọ́ ẹ̀fọ̀n ó dànà. Kéèyàn tó pàdé olówó tí ń jayé bí èmi Àṣàkẹ́ olówó èlé bóyá lọ́rùn. Nígbà tí bá bá délé ìtàn ní síta bá mú ilé ìtàn, ó sì máa ń fi àparò mú gàrí.
Báà mi, ẹ pẹ́ fún mi.
Mọ̀ jayé lọ.
Ṣé gan báà mi?
Mọ̀ jayé lọ.
Àṣàkẹ́, Àṣàkẹ́ olówó ìlú wa.
Ẹ máa wọlé o. N ò rojú ìrí o.
Ẹrù rẹ̀ ọmọ rẹ̀ wà.
Gàdé ń gbọ́ ọmọ wọn.
Ẹ bá mi, ojú wọn jọ ẹni mímọ̀ ládùúgbò.
Ìyàwó bàbá bò ní o?
Èmi mọ̀ sí ìyàwó bàbá. Ọmọ wọn.
Ọmọ bàbá yìí ni ó. Ó rí gbẹ̀mùgbẹ̀mù. Ẹ ṣe kí lẹ bá wà ẹ̀jọ̀.
Dákun òwò ìrànlọ́wọ́ la.
Kẹ́ ẹ ràn wá lọ́wọ́.
Kọ́ ràn wá lọ́wọ́ dákun. Wo ìyà yìí pọ̀. Kọ́ wá ṣàánú mi. Mo fẹ́ kọ́
Kẹ́ ẹ ràn wá lọ́wọ́.
Kọ́ ràn lọ́wọ́, kọ́ yá lówó.
Ọlọ́mọ yọ yìí. Mo ìfẹ́ fẹ́ ní fún yín lówó. Èmi ò mọ̀ fún yàn lówó, èmi mọ̀ yá yàn lówó bí.
Èmi lọ́mọ jẹ́ lọ́mọ.
Ọmọ ọ̀dà tẹ̀ ní ìyá yín lówó. N bá fún yín lówó kí n kú. Àwọn bẹ́ẹ̀ bá fẹ́ yáwó nìyí. Ó létò. Gàdé.
Bá mi.
Lọ wí fún wọn pé bí wọ́n bá fẹ́ yáwó, bí gbogbo ètò tí wọ́n ó ṣe àti ìgbésẹ̀ tí wọ́n ó gbé, wí fún bàbá àti ọmọ rẹ̀ tó dúró.
Ẹ gbogbo ẹ náà ni bàbá sì mọ̀. Bàbá, ẹ dá mi mọ̀ dáadáa.
Àmọ́ dáadáa.
Ẹ sì mọ̀ pé mi lọ́ pè ní Bọ́lágadé ọmọ bàbá olówó.
Ìwọ ni.
Tí ẹ bá yáwó lọ́wọ́ bàbá ẹ, odidi èèyàn ló fi dúró.
Bàbá, bẹ́ẹ̀ bá fẹ́ yáwó bí èèyàn lẹ́ẹ̀fi dúró, kìí sì sòkù, alàyè lẹ́ẹ̀fi dúró. Owó tẹ̀sí fẹ́ gbà náà, ẹni tí ẹ fi dúró gbọ́dọ̀ lọ pẹ̀lú owó tí ẹ gbà. Bẹ́ẹ̀ bá fẹ́ tó rí gbẹ̀mùgbẹ̀mù dúró, owó gbẹ̀mù lákò fún yín. Bẹ́ẹ̀ fẹ́ ni tí ó rí pẹ́lẹ́ńgẹ́ dúró, pẹ́lẹ́ńgẹ́ owó lẹ́gbà. Bẹ́ẹ̀ fi ẹni tó gbẹ dúró, owó tó gbígbẹ náà lákò fún yín. Ó jẹ́ bó ṣe lọ nípele nípele ni. Pé ìjẹ́nu wọn mọ etí ẹ fẹ́ gbà lórí gbẹ̀mùgbẹ̀mù tẹ́ mú dání.
10,000 mo ti ẹ̀fẹ́ ní kọ́ yá mi. Bọ́ọ̀ bá tiẹ̀ lè yá mi lẹ́gbẹ̀rún 10, bó ṣe 5,000 lọ bá fún mi, àmọ́ ibi tẹ́ wọ́n á gbé gbà á lódidi èèyàn yìí á wù.
Rárá, ààbò èèyàn ni kì í sòdìdí. Wọ́n ní ẹ fèèyàn dúró, ẹni ṣe ẹ̀yìn kí ni ẹ̀yìn ẹ fẹ́ fèèyàn dúró ni. Mo mọ̀ yín rí, èmi ò wá ya yín lówó, ẹ wàá gbowó mi, ẹ gbé sá lọ. Àwọn ayé fún yín pé ẹ fèèyàn dúró, ìyẹn ń jọ yín lójú. Bẹ́ẹ̀ bá lè fèèyàn dúró, ẹ lè rí kọ́bọ̀ ìyá lọ́wọ́ mi, Àṣàkẹ́ olówó èlé. N kò fowó mi ta fàlà.
Bàbá mi, ẹ jẹ́ mi ó dúró.
Bá mi, ẹ rí pé arábìnrin ó ní làákàyè pọ̀.
Bàbá mi, ẹ dúró, ẹ dúró. Bàbá mi, ẹ mọ̀ jẹ́ àfìṣẹ́ ṣayọ̀ mọ́. Bàbá mi, tá a bá délé ní ìsìn, kò sí ní tá a jẹ. Ẹ mọ̀ jẹ́ kébi ó pa wá kú, iṣẹ́ ìtì bá wa múlẹ̀ bàbá mi. Ẹ jẹ́ ń dúró kẹ́ ẹ gbowó, ẹ jẹ́ ń dúró kẹ́ ẹ gbowó bàbá mi.
Àjọkẹ́, kọ́ dúró, n ò rò pé ọmọ tó ń sọ odidi èèyàn. Mo mọ̀ ríre o, ayé tí mo mọ̀ wáyà mo kò tèmi. Kí n fodidi èèyàn yáwó, Elédùà kí n mo ṣe orí mi, kí n mọ bọ́ọ̀rù. Ṣé kò sójú àánú láyé mọ́ ni? Sáwọn èèyàn yìí ṣàánú mọ́.
Ẹ bàbá Àjọkẹ́.
Kò ṣàánú mọ́.
Bàbá Àjọkẹ́, bàbá Àjọkẹ́, bàbá ilé lọlé kò mọ̀ sí ti ń jẹ. Bàbá Àjọkẹ́, ẹ jẹ́ dúró àyín o, ẹ jẹ́ dúró.
Àjọkẹ́, ń tọ́ fẹ́ tọrùn bọ̀ yí ọ̀sẹ̀. Àwọn olówó èlé ọ̀dà ìlò ìṣọwọ́lòyàn wọn kò dá ọ́ ṣiṣẹ́ ọ̀rùn rẹ̀ ó dínrín.
Màámi, ẹ jẹ́ ń ṣiṣẹ́, wọ́n ń kọ́ mi ní.
Odidi ọmọ.
Wọ́n ń kọ́ mi ní.
Odidi ọmọ.
Ẹ jẹ́ lọ bá bàbá olówó, ẹ jẹ́ lọ bá o, ẹ jẹ́ lọ, ẹ jẹ́ lọ bàbá mi.
Màámi o.
Àṣàkẹ́ olówó èlé, dákun mọ́ bínú, bó ṣe rí lára mi ni. Mo ti tèrò ara mi pa, á ti rò.
Ẹ tún fẹ́ ẹ ti dàrú, ẹ fẹ́ yáwó.
Á dàrú, ìyà yìí pọ̀.
Èmi ò dùn fún bàbá mi.
Ìwọ ó dúró fún bàbá rẹ.
Yóò dúró.
Yóò dúró.
Yóò dúró. Yóò dúró.
10,000 lẹ́lẹ́fẹ́ gbà.
Bẹ́ẹ̀ ni.
Èmi ò tí ì lè sọ bóyá owó tí wọn kò fún un nù. Ẹ̀yìn kí ló kọ tí ẹ ti ń jẹ́?
Àjọkẹ́ lọ, mo lè ṣiṣẹ́.
Jọkẹ́ ló ń jẹ́. Ọ̀rọ̀ sísí sẹ́kọ̀. Ó sì yẹ́yìn kí n wò ó. Tún yíwájú. Àtẹ̀yìn.
Ga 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 ga.
Àtiwájú. Ìtọ́mọ yìí kọ sí a.
7,000 lọ́ba dé.
Ọ̀dà 7,000 náà dáa.
A lè yá yín lẹ́gbẹ̀rún 10 torí ojúlé ń rojú ṣàánú ojú márùn-ún gan-an ló yẹ kólẹ̀ fún yín. Àmọ́ bá tá a bá wo bí ibi ìbàdí àti ẹ̀yìn tó yí òun tó sì ti rí àyà tí kìíní yọ sọgọlọ, á fi 7,000 fi bẹ̀rẹ̀ fún yín. Bẹ́ẹ̀ bá wà lóore, á tún yá yín lówó tó tún jì yín lọ, kò jù báwọn lọ. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ọjọ́ tẹ́ ẹ bá dá fún wa pé ẹ dáwó padà, ẹ mọ̀jọ́ yẹ o. Bẹ́ẹ̀ bá dáwó padà, ẹ lè rọ́ ọmọ yín gbà wọ́n láyé.
Kọ́ wa dákun Àṣàkẹ́ sórí ẹyọ kan náà ni ẹyọ kan ṣo ni lọ́wọ́ òòṣà bó sì ti wà wọn èyí tí ìjárí odidi lọ́wà fọ́gùn kẹ̀kẹ́ dákun.
Èèmọ̀ ọkùnrin wọ́n wáyé fún yín pé gbogbo èèyàn tí wọ́n fi ń dúró ń bí, mò ń gùn wọ́n bí ẹ̀sìn ni. Ẹ ti pa àlélẹ́ ètò tèmi ò fi ṣe owó mi lèmi wọ́n gbà, kò jù báwọn lọ. Bọ́lágadé wọlé ó lọ rè kó 7,000 fún ọ kó máa kó lọ, bọ́ bá sì ti ń kówó fún ọ kó mú gbẹ̀mùgbẹ̀mù kó mú wọlé.
Bá mi.
Àjọkẹ́, ẹ gbà mí, ẹ bó ló ti ń ṣe ẹ gbà mí.
Ara mi ò dá o. Wọn ò fún lóògùn, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wọn ò fún lóúnjẹ. Kódà ilé ìdádúró mọ́.
Ẹ gbà mí, ẹ wo bí tẹ́ ẹ fọmọ mi sí, ẹ fún lóògùn, ẹ fún lóúnjẹ, ó tó bọ̀ tí ti ń ṣe ọ báyìí.
Ó ti tó jọ́ mẹ́ta.
Ẹ torí Ọlọ́run, ẹ wo bí tẹ́ ẹ fọmọ mi sí bí inú túbú.
Ẹ wò ó bàbá, èmi kọ́ lẹ bá lẹ́jọ́, bàbá mi lẹ bá lẹ́jọ́.
Mo gbé ìyà lọ jẹ mí lọ́dọ̀ yín, èmi lọ́pàá wá dé yìí, ẹ tún máa ń bèbè kọ́ ọmọ mi ní ẹ wò ó.
Bàbá mi, ẹ dákun, àìsàn yìí ti mú kó ẹ̀mí mi o. Ẹ mọ̀ jẹ́ kó báyìí bàbá mi.
Ọlọ́run má jẹ́ kí ni ọ̀dà bàbá rẹ rí ẹ lójoojú rẹ wò ó, ń bọ̀ ń bọ̀ ń bọ̀ ń bọ̀.
Bá mi, wọ́n ní àwọn lọ́rọ̀ táwọn bá yín sọ.
O ṣeun bàbá mi, ó ti mú mi lọ́wọ́.
Ẹ ti rí ibi tọ́mọ yín wà, ṣe rí gbogbo òsì tí ń ṣe tọ́lá làwọn ọ̀yà.
Mo rí wo wo ká má purọ́, ara rẹ̀ ò dáhùn. Bọ́ ọ bá rí ọmọ kíní òun ti wọ̀ la, dákun mọ́ bẹ̀rẹ̀ lẹ́bẹ̀ kan. Kì í ṣe kó sọ para àwọn ọ̀yà, ara rẹ̀ ò dá. Bọ́ ọ bá ti rí wo ó ti wọ̀ la gan. Wá ṣàánú mi, jẹ́ n sáré gbé lọlé kí n lọ tọ́jú rẹ̀. Tí n bá tọ́jú rẹ̀, tára rẹ̀ bá ti mókun, tára rẹ̀ bá ti yá, ń gbé padà fún ọ kíá.
Ẹ fẹ́ gbọ́ ọmọ yín relé kẹ́ lórí tọ́jú rẹ̀. Ẹ dúnà bàbá Àjọkẹ́, ṣé ìlà tí mo kọ yìí ó mọ̀ tí mú mi gọ̀nù.
Ó ti kì í ṣe báwọn.
Mo gọ ẹ̀yin fọmọ díwó, ẹ̀yìn tí ìdáwọ́ òun padà, ẹ ní ọmọ yín ara rẹ̀ ọ̀yà, ẹ wàá rò relé, ẹ lọ rí tọ́jú rẹ̀, ẹ wàá dá padà. Bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́ ọmọ tẹ́ ẹ fẹ́ lọ rí tọ́jú ọmọ yín, ẹ kọ́kọ́ kówó mi lẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, ọmọ wọn ò kúrò lákàtà mi.
Àmọ́ ṣe bẹ́ẹ̀ wo ṣàánú mi, kíní ti wọ̀ láàjú bó ti yẹ lọ. Tó o bá rí kò sókun lára rẹ̀ tó bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ bá kówó lẹ̀, ọmọ wọn ò kúrò bí tó wà.
Ọ̀dà ṣé kí kúkú wá ṣàgbó fún mi? Wá ṣàgbó.
Kẹ́ ẹ sọ bí di ilé oníṣègùn, ilé olówó, ẹ sọ ilé olówó di ilé oníṣègùn. Àgbo kọ́, egbòogi ni. Ẹ má ru àgbo kankan wá bí. Ẹ gbọ́,
Ṣáà máa wò ó ràn bó ti wà ipò tó wà.
ẹ lọ rè máa bu àgbo wá kó máa wá mú.
Àgbo tá a fẹ́ gbé fún kì í ṣe táwọn gbé sínú atẹ́gùn, ooru ara là máa wò.
Ee, ó mọ̀ ṣe o, yóò bo ooru máa gbò. Bẹ́ẹ̀ bá rówó, kò sí owó tẹ̀lé ẹ kúrò ní.
Bàbá mi, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí, ṣàánú mi. Ipò tọmọ ìwà yẹn ló ti ń dẹlẹgẹ́, ẹ̀mí rẹ̀ gan bá rí ti ń mí. Wálé náà wá ọ̀ lè mọ̀ ọwọ́ lọ bá àní kí ni tó ṣẹlẹ̀.
Ẹ wò bá mi ní kẹ́ ṣáà máa tẹ̀lé mi bọ̀, tá a bá débẹ̀ máa mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Jẹ́wọ́ fún mi, sọ dáràn.
Ẹ wò tá a bá débẹ̀ máa mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Ìbọn bá dáràn ẹ sọ pé
Ẹ jẹ́ ká máa lọ bàbá, ẹ wò, ẹ jẹ́ ká máa lọ, ẹ jẹ́ ká máa lọ. Tá a bá débẹ̀ máa mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
ẹ ti fọ́mọ mi lóyún.
Ẹ bàbá, ẹ jẹ́ ká máa lọ.
Àjọkẹ́, Àjọkẹ́, kí ló ṣe? Èmi ló ṣe? Àjọkẹ́, Àjọkẹ́, ẹ gbà mí, irú àbí ìkílẹ̀ ṣe fún mi yìí. Àjọkẹ́, mo sì ní kẹ́ ẹ jẹ́ ń gbọ́ ọmọdé lọ kí n rèé fún lágbo àfìgbà tẹ́ ẹ yanjú rẹ̀.
Fún ní jẹ́ tó bá padà wá lójijì.
Àjọkẹ́, Àjọkẹ́.
Bá mi, bá mi, Ẹ wò, ẹ jẹ́ ká dá òkú ọmọ yìí padà fún bàbá rẹ̀ o, kí bàbá rẹ̀ kó lọ sí fúnra rẹ̀ ni o.
Kẹ́dá kíyè sára Ìdààmú eléyìí máa ga ọ́. Iṣẹ́ ò máa sunwọ̀n o.
Kí ló ń sọ lẹ́nu? Kí n gbókùú fún bàbá ta ni? Ṣé bàbá rẹ̀ ti dáwó padà fún yín tán?
Iṣẹ́ tí ń dání bí ẹni lagi.
Ṣé bí ohun tó wí ni pé òun ò fọmọ òun dúró? Sọmọ tó fi dúró náà ló kúkú yà yìí.
Bíṣẹ́ bá pọ̀ lápọ̀ lápọ̀jù, ó lè fa ohun tí ò dá sáyé ẹni lọ.
Òun ìbá ti sọ fún mi pé ọmọ tèmi ò mú wá o yóò kú lójijì o, sẹ́mi ò gbà àbí wọ́n kò wó adúró owó òun lẹ̀ fún ọmọ wa kútọ̀ wa ń sọ̀rọ̀ pé kí n gbókù rẹ̀ fún.
Ó mà ṣe o, kí ló ń fa dí ọ̀rọ̀? Wọ́n fà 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 kò fà o.
Bí n bá fẹ́ hùwà ọ̀dájú gan ni, ṣe ló yẹ ń rí ọmọ òun kí n rí mọ́lẹ̀ wá àbọ̀, kí n wá so ẹ̀wọ̀n mọ́ nídìí, kí n wá fà jáde.
Ìgbìyànjú wọn pàbó ló ń já sí. Kí ló wá fà dí ọ̀rọ̀ wa ò mọ̀ ọ̀gá wa ló ṣe mí o.
Gbogbo ẹ̀ ń bá ti kọjá ń bẹ̀ kí wọ́n mọ̀ rí pé wọ́n sìnkú síbí yìí ni, àmọ́ wọ́n so ẹ̀wọ̀n mọ́ láà. Èyí ń já sí pé ìsì ń ṣẹ̀wọ̀n lọ́wọ́ kó tó kú, kò tí ì parí ẹ̀wọ̀n rẹ̀, ìwà ń bà lọ báwọn. Báwọn ìjọba ti ń ṣe nù, àmọ́ wọn ò fẹ́ hùwà ìjọba, wọn kàn ní í ṣe ajá lóore ni, kájá kágbókù rẹ̀ lọ àkìtàn, kájá ó jẹ́ wà ń sọ́ọ̀ṣì ọ̀rọ̀ fẹ́mi.
Ẹ wò, ẹ tẹ ro tèmi mọ́ títí pé tẹ bá dàgbà, tẹ bá lọ síbi tágbà rẹ̀ sí, ẹ wò nǹkan tó sì lè máa ṣẹlẹ̀ sí mi.
Ọmọ àlè ni ọjọ́ mi. Ìwọ ń sọ̀rọ̀ kébí ọba bí n bá papòdà tán ìyàwó jẹ ọ́, irú ìyàwó ní jẹ ọ́. Lémi tó yẹ pé bí n bá ṣe kú báyìí lẹ́yìn ìjọ mẹ́jọ, òkú mi ó ya wèrè dé ni. Òkú mi ó ya wèrè dé bíi pé gbogbo abúlé ìbò ètò kò sẹ́ni tí ó fọ́ kàn. Wọ́n mọ òkú mi tó mọ sọ́wọ́n mọ̀ pé bí wọ́n ṣe wà láyé yìí, bí n bá kú bókú mi ó ṣe rí èmi ti mọ̀, àfi bí amúgbó òkú. Èmi wo bẹ́ẹ̀ fọ́, kò sì sẹ́ni tí ó bí ọ bó bá hùwà kankan. Ọ̀dà ṣe baálẹ̀ ìlú yìí ni ó bí ọ ni? Ta ní yàlú yìí lówó tí wọ́n fi ṣe nǹkan gidi nílùú? Wọ́n bá fẹ́ sọdún èmi ni, wọ́n fẹ́ ṣe gbogbo nǹkan èmi ni. Ṣé ọmọ lẹ́nu ń bẹ̀ ni? Wọn ò lẹ́nu o. Bàbá tẹ ní bèrè ẹ kí ló ń bèrè? Ẹ ṣé ò sí.
Àṣàkẹ́, ebi pa mí, mo sunkún ebi wá bá ọ. Ó fi ebi ó fi pa mí lọ́mọ.
Wọ́n wá lé mi mọ́ pa.
Ebi ò ní tán nídìílé rẹ láéláé. Àṣàkẹ́ àti ìrandíran rẹ ẹ̀ tó mú ayọ̀ kankan nínú ẹbí yín mọ́. Ó ti gbọ́ omijé lójú rẹ Àṣàkẹ́ nítorí owó. Ọ̀pá mi lẹ́kún, ẹ̀kún ò ní tán nídìílé rẹ. Ìran rẹ máa lọ tán, ìran tó tún gbà lẹ́yìn rẹ. Ebi ò ní tán nídìílé wọn, òṣì, ìṣẹ́, mo yọ̀ǹda rẹ̀ fún yín lónìí kọ̀ọ̀rọ̀ tẹ́wọ́ gbà á.
Ẹ wá lóyin lóhùn, ohùn rẹ̀ sì dùn.
Nítorí pé agbẹ́gilére kan kò lè gbẹ́ inú ara rẹ̀. Bọ́ bá rí bẹ́ẹ̀, gbogbo tí mo sọ ìkọ́ bẹ̀rẹ̀ sí ṣẹ mọ́ lára. Àtìrandíran rẹ̀ wọn ò tún mú ayọ̀ mọ́. Ẹ̀rín ọ̀sọ́ nínú ìdílé yín mọ́ látòní Àṣàkẹ́. Ìran rẹ̀ lóhùn àfi pìtàn pé ibi tí òṣì sọlẹ̀ sí tí òṣì ní gbérí kúrò bẹ́ẹ̀ mọ́ ìran rẹ̀ látòní.
Ẹ̀mí ti kọrin, ó ti yó.
Ó ní wò bá ń sọ fún ọ wò èrò ọ̀rọ̀ ẹ tẹ́wọ́ gbà. Ó ti rí ọmọ sí ẹni tí ó
Ọ̀yẹ́
Bàbá mi, ẹ jẹ́ àwọn ẹ jẹ́ àwọn bàbá yóò ṣubú wa.
ṣé wọ́n wà ara wò alẹ́ èèyàn ti yó.
Ẹ wo bá mi, ẹ jẹ́ ká.
Gbọ́lágadé orí rẹ̀ ọ̀pẹ ni sọ́ọ̀rí pé lè ti yó ni.
Ẹ dákun, iṣẹ́ ò dáa, ìyà ò máa sùn wọ̀n,
Ṣé mo rántí lọ́wọ́ rẹ̀? Ṣé gbogbo tí ń sọ ó wá jòdòdó ọ̀rọ̀?
ìyà ò ṣe gbé ayé.
Mo bí ọmọ ní ṣe ń kọrin ni àbí ń pègèdè.
Ah, bá mi, ẹ wo bàbá yóò mà mí mọ́ bá mi.
Kẹ́dá máa jìyà kó máa sọ̀rọ̀ ní ohun tí ò dá màmá ní.
Ó ti kú. Ó ti kú àbí.
Ọmọ ìyá eléyìí ga lága jù ó ṣe.
Ẹ gbà mí, irú ọtí wò lélẹ́yìí? Ìmọ̀ ń fíìmù. Eléyìí ẹ̀ mọ̀ sọ̀tì. Ó mọ̀ jọ pé májèlé kíní tó mú.
Ha! Mami, ègún burúkú leléyìí. Mami, ègún ńlá leléyìí tó ṣẹlẹ̀ sí wa. Ìyà ẹ̀ṣẹ̀ àwọn babaláwa là ń jẹ. Ah, mami, ó ti wá hàn pé a lè rọ́nà àbáyọ mọ́. Ègún ńlá leléyìí. Ègún burúkú ló wà lórí wa, mami, a lè rọ́nà àbáyọ mọ́.
Ègún eléyìí tó ṣẹlẹ̀ yìí ti pọ̀ jù, màmí, a lè bọ́nú eléyìí, ẹ bá ti sọ fún wa tipẹ́. Màmí, ó ti túmọ̀ sí pé bá ṣe máa bá kú làwà yìí.
Máa dúpẹ́.
Ká tó máa dúpẹ́.
Kẹ́dá máa ṣohun tí ò dá síyá o.
Mami, mi ò lè dúpẹ́ mọ́. Ta la fẹ́ máa dúpẹ́ fún? Ṣọlọ́run tó ti gbàgbé wa la fẹ́ máa dúpẹ́ fún?
Kẹ́dá máa ṣohun tí ò dá
Àwọn èèyàn lówó, wọn ò lè ràn wá lọ́wọ́.
Èmi.
Ohun tí ò dá lè ní o, ó wá lọ dẹ̀kun lórí ọmọ.
Mami, ẹ pẹ̀lẹ́, kí ló ṣe yín?
Lórí ọmọ ní ká máa bò ẹ̀yìn èèyàn mi.
Mami, ẹ pẹ̀lẹ́. Mami, kí ló tún ṣe yín?
Torí bàlọ́ bàlọ́ àbọ̀ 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 ọ̀dẹ̀ lẹ́kùn o.
Èmi kọ́ ìgbà tẹ́ ní jẹun màmí.
Ẹ gbogbo àmàmì ẹ máa gbàwẹ̀ láì jẹ sàrè láì ní ṣe ni.
Táwa bá ti rí kankan jẹ.
Mami, ẹ pẹ̀lẹ́ bá lọ.
Màmí, ìgbà tẹ́ ní jẹun.
Ẹ máa gbàwẹ̀ láì ní sàrè láì.
Ẹ jẹ́ ẹ jẹ́ mami, kí la fẹ́ ṣe?
Mami, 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 ẹ pẹ̀lẹ́. Ẹ rí ká lọ chemist. Ẹ mami, mami, mami.
Kò sọ mami, ó yá, ṣe mami.
Ẹ jẹ́ ká lọ sí, ẹ jẹ́ ká gbé wọn lọ, à lọ jẹ gbèsè síbẹ̀.
Ẹ jẹ́ ká.
Ẹ ká lọ sọ.
Mami, ẹ wo bí, ẹ ṣáà ní sùúrù, ṣẹ gbọ́. Mami, ṣe tí rí nǹkan tá a máa ṣe ni pé ẹ ṣáà ẹ wo bí.
Ìdààmú ńlá kò ní dé bá gbogbo wa.
Mami, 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 mami,
Ìyá tó jìṣẹ́ jìyà ò ní ó jèrè lórí ọmọ.
mami, ṣé mami sùn ni?
Ikú òjijì kò ní fi ara wa lọ́rùn ẹ̀ ṣàmì ó máa ṣe.
Mami ti kú. Mami o. Ah, mami, ẹ lè kú. Mami, ẹ̀rọ ti báyìí náà lè sọ pé ẹ máa dúró tí wàá iná lè máa gbàdúrà. Mami, mami, ẹ̀yin lè máa gbàdúrà fún, ẹ̀yin lè máa ń jẹ́ pé yóò wá pẹ́.
Ikú pọ̀ ó ìdààmú bèbè àbágbé.
Mami, ẹ lọ́wọ́ mami. Mami, ẹ wo bí, mami, ẹ má fi wálẹ̀ báyìí, kó sásìkò tó yẹ kẹ́ kú. Kó
Ọlọ́run
Àkàtà gbósọ lẹ́yìn
sásìkò tó yẹ kẹ́ kú lélẹ̀, mami. Mami,
Ọlọ́run, kí ni wọ́n fẹ́ ṣe fún
ọ̀gbọ́n
mami,
ẹ?
ìyá.
mami.
Ìyá nìyá wọn.
Ó bà mí bá jẹ́ ẹ, màmí ní ká dúpẹ́ fún ẹ, ní dúpẹ́ fún ẹ.
Dúpẹ́.
O tún ti pa ọmọ mi náà.
Mami tún ti kú báyìí. Ẹ mami, ẹ bàrẹ, mami ò lè kú jẹ, ẹ bàrẹ mi bí. Mami o, mami, mami.
Ọlọ́run, ebi ló pa màmí kú.
Mami, mami, kò jẹ pásítọ̀ yìí lè máa kú. Mami, àsìkò tẹ́ kú, mami, bàrẹ, àsìkò tó máa kú yóò náà. Mami o, mami, ha! Bàrẹ mi, Ọlọ́run ti gbàgbé wa.
Ẹyẹ mi ò gé.
Àbíbù,
Ẹ̀gbọ́n mi,
àwọn Yorùbá bọ̀ wọ́n ní èèyàn tí ó bá lápa láyé ó gbọ́dọ̀ lápa. Nítorí ńkọ́ èèyàn tí ó bá lápa, ó ṣeé ṣe kírú wọn mọ́ lápa. Àmọ́ bó wà ní tíà, Àbíbù, tá a lápá tó báyìí, tá a tiẹ̀ wá lápá kankan. Tá a wá ń farúgbó ara pìtàn ṣẹ́ pìtàn òṣì pẹ̀lú àìlálàáfíà.
ẹ̀gbọ́n mi, ẹ mọ̀ pé àgùntàn tó bá ti sùn sáàrin ajá, ó di dandan kó fara kégbọ̀n. Ṣé wá rí egbọ̀n àwọn baba ńlá wa táwa fara kó yìí? Àfàìmọ̀ kó má jẹ́ pé bá ṣe bá kú lélẹ̀. Èyí tó tiẹ̀ tó wá jẹ́ èyí tó ń dùn mí bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n mi, bẹ́ẹ̀ náà láti ẹ̀wà rẹ́ nìkan kan tí ń bá wa ṣe mọ́, sí lọ́wọ́ èèyàn dẹ̀ ń sá fún wa.
Àbíbù, ó sì ń kéwe. Ibi ọjọ́ orí rẹ̀ dé yìí, ó yẹ kó yẹ ayé ti yí ọ pé ẹyẹ ìpẹ́ lórí igi tí ọba léso, ṣòkòtò tó balẹ̀ ńlọ́mọ ayé bá ní dá. Aráyé ìbánirí wàhálà ẹni. Ìwọ ti rí èèyàn kan rí tó wá lọ sáàrin ìta tó pariwo pé èmi rèé o, ọ̀rẹ́ ò tòṣì, orírú rẹ rí. Ayé ìbólòsì ṣe pọ̀, olòṣì ni a.
Ó túmọ̀ sí pé wèrè náà lẹ́bi, àmọ́ kò sẹ́ni tí ó yọjú ni. Ẹ̀gbọ́n mi, ẹ wò ó, tí ìṣẹ́ ò bá já sòdodo, àìsòdodo ò ní jẹ́ á bọ́nú ìṣẹ́. Ẹ̀gbọ́n mi, Ọlọ́run ti gbàgbé wa bẹ́ẹ̀ ṣe máa ń sọ. Ó ti gbàgbé wa pátá pátá.
Àbíbù, ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ni? Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ pọ̀lọ́n gbàgbé wa ni? We have been long forgotten. Ti pẹ́ lọ́lọ́run ti gbàgbé wa. Àmọ́ gbàgbé wa, ọ̀rọ̀ wa wá rí báyìí. Ṣé Ṣòkòtò tó balẹ̀ lọ́mọ ayé bá ní dá o. Ayé ìbá ní ìrí wàhálà ẹni ọ̀dà lójú. Ọwọ́ epo lọ́mọ aráyé bá ní ìlà o. Aráyé yìí bá ní rí wàhálà ẹni. Ọlọ́run, ń bọ́ lójú rẹ̀ wá rí ọ̀rọ̀ àbíbù mi. Àbíbù ti dàgbà, ó lọ́mọ. Ọmọ àbíbù náà ti ń dàgbà nínú òṣì o. Àtọkùnrin àtobìnrin inú wọn, wọn ò kàwé, wọn ò rí ṣùkú lọ, wọn ò sì kọ́ṣẹ́ kan tó yanrantí. Ọlọ́run, ọmọ tèmi náà wọn ò rí lẹ́kùn báyára já. Kì í kúkú ṣe pọ́lọ́hún ò sí. Èmi mọ̀ pọ́ba tó láyé pẹ̀lú ọ̀run ń bẹ. Àmọ́ àbíbù, mo ti gbàgbé wa tipẹ́tipẹ́. Bẹ́ẹ̀ Ọlọ́run ọba dẹ́dà, ìwọ náà ló pé mọ́ ní àmì lásán ní falẹ̀ nọ́fṣì. Ibi wọ́n ló wí bẹ́ẹ̀. Ìwọ náà ló tún ní la yukallifu Allahu nafsan. Ò di ẹrù kankan tó jórí òǹkálùkù, ò dìrú, èyí sì parọ́. Eléyìí tó di sórí àwa yìí, ọrùn wà, ọrùn wà o. Ṣòkòtò tó balẹ̀ lọ́mọ ayé bá ní dá o.
Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Máa tẹ́rọ ara mi pa ni o. Mi ò gbọ́dọ̀ lajú mi sílẹ̀ kí irú nǹkan báyìí tó ṣẹlẹ̀ sí mi àtàbúrò mi. Ẹ̀dá tó bá máa là tó máa lù láyé, ó gbọ́dọ̀ gbé ọ̀rọ̀ Báíbù àti Kùránì kó fi tì náà. Àwa náà gbọ́dọ̀ là. Irú nǹkan tó ṣe àwọn òbí wa gbọ́dọ̀ ṣe mí àtàbúrò mi. A ní láti là. A ní láti là. A ní láti wo gbogbo nǹkan tó bá yẹ kó fi ọ̀rọ̀ gidi ṣe, tó fi mọ̀ ọ́, kó jẹ́ kí èmi náà lè ṣe. Mo fọlọ́run bẹ̀ ẹ́. Ìyà ò kì í ṣe ọmọ ìyá ara o. Ìyà yìí ti pọ̀jù fẹ́mi àtàbúrò mi, jọ̀ọ́ ṣàánú wa. Jọ̀ọ́ gbogbo nǹkan tó bá wá sọ tí èmi àtàbíbù láì ṣe, èmi ti ṣe tán mo fẹ́ ṣe. Jọ̀ọ́ ṣàánú mi. Jọ̀ọ́.
Ṣé nǹkan tó ń sọ sí ni pé o ti ṣetán láti ṣe?
Yes. Inshallah.
So o ti lè bá ẹ̀sìn yẹn lọ sí.
Rárá, kò bá lànà ẹ̀sìn wa lọ sí. Ṣùgbọ́n ìyà yìí ti pọ̀jù fẹ́mi àtàbí. Mo fẹ́ ṣe é sìn. Ká fẹ́ sí ní ká ṣe.
So ìwọ náà ti wá mọ̀ pé ẹnu kì í mọ̀ wà.
Ah, ẹnìkan ni mo wà ó mọ̀. Jọ̀ọ́.
That's good. Yeah, jẹ́ ká bẹ̀rẹ̀ láti ibẹ̀. Mo máa need laptop. No worry, mo máa rà fún ẹ.
Rárá, laptop fún mi.
Yeah, Khalid, èyí tí o tún need láti mọ̀ òun lélẹ̀. Má jẹ́ kó yà ẹ́ lẹ́nu. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí àwọn màgà bá kọ̀ táwọn bá sùn, I used to
Ọwọ́ yín sókè. Ẹ dìde. Ẹ̀hẹ́, arrest. Ṣé kí n dúró kó jẹ́ kó kú ọ̀pá méjì fún wa pa? Bóyá lọ sí àkúrọ̀ pé àwọn bọ́ọ̀lù ẹ̀ wá rí ìwọ̀n kẹ́kọ̀ọ́ lọ sí. Àníṣe pọ̀ láti ṣe. Gbogbo àwọn tó kù pátá la máa ní túbọ̀. Bóyá ṣe kíá, ṣe kíá.
Pẹ̀lẹ́. Ah, kí ló ti wá jẹ́ tí mi ò gbúròó ẹ̀ mọ́ rárá?
Ìtìjú àti ìpè yín ló ń ṣe mí nígbà tí ọ̀rọ̀ ti búrẹ́dì yẹn ti ṣẹlẹ̀ ní last time. So bí mi gan ṣe rí kọ́ yín gan, ó ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún mi.
Bọ́lọ́run ṣe ní ìrìn àjò yẹn máa rí nìyẹn. Ìyẹn ò ní ẹ má kàn sí mi mọ́. Mo ti gbọ́, màmá ń kọ́.
Ah, màmí ti ṣaláìsí.
Màmá ti ṣaláìsí.
Bọ̀dá Khalid náà ti kú o. Bọ̀dá Khalid ti kú àti Àbíbá, mi nìkan ni mo ṣẹ́kù báyìí.
Ẹ̀gbọ́n ẹ̀ náà ti ṣaláìsí àtàbúrò ẹ̀. La ilaha illallah. Inna lillahi wa inna ilayhi raji'un. Ah, Ọlọ́run máa ṣàfọ̀run kẹ́ wọn o. Ọlọ́run foríjì wọn o. Ọlọ́run yááfi wọn o. Bismillahi kò Allah.
Bismillahirrahmanirrahim. Qul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad.
Pẹ̀lẹ́. Ah ah, ó ga o. Tí ẹ̀dùn náà, Habib, ǹjẹ́ ò ń súnmọ́ Ọlọ́run rárá?
Ah, mo súnmọ́ Ọlọ́run ọba. Máa ń kírun, mo dẹ̀ máa ń gbàdúrà.
Ò ń súnmọ́ Ọlọ́run, ò ń ṣàdúà. Ǹjẹ́ arígbà kankan tẹ máa ń ṣàdúà àtìgbà táwọn òbí ẹ̀ wà láyé àtàwọn ẹ̀gbọ́n àtàbúrò ẹ̀ tẹ bá ń ṣàdúà, ǹjẹ́ máa ń sọ pé Ọlọ́run o, ogun tó ń bá wa jà yìí o, àfẹ́ mọ́, má jẹ́ kógun náà bá wa jà mọ́?
Ah, a kì í mi ìrántí pa máa ń sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ nítorí pé nǹkan tí màámi fi kọ́ wa ni pé gbogbo ipòkípò tá a bá ti ń bára wa, ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Màámi máa ń jẹ́ kó yé wa pé kábíyèsí lọ́lọ́run. So mi ò sọ nǹkan yẹn rí sà.
Allahu Akbar. Tí màmá ẹ̀ sọ òótọ́ ni. Gbogbo ipòkípò tá a bá bára wa ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni. Tá a bá wá ti wá dúpẹ́ yẹn tán, ká wá ṣàlàyé pé n tó ń ṣe wá yìí o, àfẹ́. Ọlọ́run torí yẹn náà ó fàlàyé. Ilé tí gbáròyé ni, àmọ́ sọ ń tó ń fẹ́ fún. Lẹ́yìn tó bá dúpẹ́ tán, mo dúpẹ́ o, tó tọrọ àforíjì ẹ̀ṣẹ̀, kó wá sọ wípé ogun tó ń bá mi jà yìí mi ò fẹ́ o. N tó ń fẹ́ nìyẹn. Habib, láti sìn lọ, ìmọ̀ràn mi sí ẹ, jẹ́ n tiẹ̀ pé láṣẹ fún ẹ. Ipe tó o bá ti ń ṣàdúrà, tó kírun tán, tó jókòó, tó ń bọ́ lọ́wọ́n ẹ sọ̀rọ̀, máa sọ fọ́lọ́run pé o dúpẹ́ o, kó o tọrọ àforíjì, kó o wá sọ fún pé ogun tó ń bá mi jà yìí o, ibikíbi tó bá ti wá, kó kúrò lórí ẹ̀. Bó bá jẹ́ ègún lé ni, kégun náà kó kúrò lórí ẹ̀, kó wọgbó lọ réré. Ègún ìdílé Ọlọ́run ò ní jẹ́ kó kò lórí ẹ̀. Kó máa sọ bẹ́ẹ̀ fọlọ́run. Ìwọ máa sọ bẹ́ẹ̀ ní gbogbo ìgbà láti wákàtí yìí, kó ṣàdúrà, kó gbàwẹ̀. O ti gbọ́? Kó wá máa ṣe. Mú lọ́kùnkúndùn o. Mú ní pàtàkì gidi o. Bó jẹ́ ègún ìdílé ni, kí ègún ìdílé yẹn kó kúrò lórí ẹ̀. Ìyẹn ni kò mú ní pàtàkì ládùúrà o. Kí ègún ìdílé yẹn kó lọ réré jìnnàjìnnà sínú igbó. Ọlọ́run má jẹ́ orí. Ọ̀pá bí dàsọ́ bí dire lọ́lọ́run. Kò dẹ̀ sí tó dá láyé ìtápẹ́ òkà. Ó jẹ́ ègún ìdílé tí mo sọ yìí náà ni apá ẹ̀ka. Wàá máa sọ fọlọ́run bẹ́ẹ̀ láti sìn lọ. Ìwà rí pé tó o bá ṣe, wàá padà wá sọ fún mi pé ọ̀nà má ti là. Bí bá ṣe ń lọ sóko máa pè mí, máa sọ fún mi.
Kí n sọ fọ́lọ́run pé nǹkan tó ń ṣe mí yìí mi ò fẹ́ mọ́.
Bẹ́ẹ̀. Habib, alhamdulilayi, alhamdulilayi, alhamdulilayi rabbil alamin.
Alhamdulillah. Alhamdulillah rabbil alamin. Alhamdulillah rabbil alamin.
Mo bẹ́ẹ̀ dúpẹ́ fọlọ́run. Mo bẹ́ẹ̀ dúpẹ́ fọlọ́run ni. Ṣé wàá rí ìrìn àjò tí yín yìí? Á kọ́ àwọn èèyàn míì lọ́gbọ́n wípé ó ní bá a ṣe dojúkọ Ọlọ́run, kí wọ́n lọ kọ́ ẹ̀kọ́ nípa báwo la ṣe lè bẹ Ọlọ́run. Ẹni tí ò bá yé kó tọ̀ àwọn tó yé lọ. Ó dá mi lójú pé wọ́n á fi mọ̀ wọ́n. Tó Torí ká pe Ọlọ́run, ká bẹ Ọlọ́run, ká ṣàlàyé fọlọ́run, òun ní kókó, òun ní pàtàkì. Ní agbára Ọlọ́run, ọlá ètò tí ń lọ́wájú kò ní padà sẹ́yìn mọ́.
Alhamdulillah.
Ọlọ́run máa fún ẹ ṣe.
Alhamdulillah. Ah, Alájà.
Uncle Alhaji.
Ẹ ṣeun. Ẹ
Alájà, ẹ ṣé gan-an. Ọlọ́run á wà pẹ̀lẹ́ yín náà. Ọlọ́run á tún tán ọmọ tiyín náà ṣe.
Ọlọ́run ṣeun. Habib, mo bá ẹ dúpẹ́, mo bá ẹ yọ̀. Ṣé wàá rí gbogbo nǹkan tó ti ń dánú nǹkan ẹ̀, kò sí èyí tó máa tún bàjẹ́ mọ́ insha Allah.
Alhamdulillah. Àmín, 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 àmín. Ọlọ́run á gbà. Tó Habib, ọ̀pọ̀ ọ̀rọ̀ ká gbọ̀n. Èmi gan fúnra mi, mo á lè fún ẹ ní nǹkan báyìí. Mo lè fọwọ́ ara mi fún ẹ ní nǹkan láti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo mọ̀ pé ọlá ti dé, gbogbo nǹkan ti yàtọ̀ sí tẹ́lẹ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ sórí ká fi ení kún ení, èjì ló máa ń bọ́ sí. Jẹ́ kí èmi náà fi lè kún kọ́lá ẹ̀ túnbọ̀ lọ síwájú. $20,000 ló wà ńbẹ̀.
Dọ́là. Allahu Akbar. Alájà, ẹ ṣé gan-an. Ẹ ṣé gan-an, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ọlọ́run aṣọ́nà ẹ̀.
Ẹ ṣé gan-an, inú mi dùn gan.
Ọlọ́run ṣe.
Inú mi dùn.
Ọmọ tí ọmọ ẹ kí ló ṣe wà tiẹ̀?
Ah, bọ̀dá mi Chioma tó pè mí lákùsẹ̀. Ó ní ṣe bẹ́ẹ̀ mi máa ń parọ́ fún un pé mi kọ́ ni mò ń ti bólà. Ó dẹ̀ jẹ́ kó yẹ pé tó bá jẹ́ bẹ́ẹ̀ tó dẹ̀ ti mọ̀, ó lè ló bọ́ ọmọ jẹ́.
Má dà lọ, wàá lówó Habib, wàá lówó ńjọ́ kan.
Bọ̀dá mi ẹ ṣọ́.
Wàláì, inshallah, a máa lówó ńjọ́ kan.
Ah, bọ̀dá mi ṣá máa lówó ṣá. Mo nígbàgbọ́. Aláwùrọ̀ bí bá mi fọ̀run kẹ́ ìyá mi.
Àmín,
Aláwùrọ̀ bí bá mi fọ̀run kẹ́ ìyá mi.
àmín.
Àtàbúrò mi àti ẹ̀gbọ́n mi. Ṣe bẹ́rìngì lámọ̀ ká tó mi ọ̀kọ̀ọ̀kan.
Allahu Akbar.
Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ èjìká tí ó jẹ́ òwò já.
Ayọ̀ lọ̀rọ̀ ẹja sì kò ń ṣẹkún.
Ẹ̀wọ̀n ìgbẹ̀yìn ọ̀. Bàdàn bá dé fẹ́ dá ọdún pẹ́ àfẹ́ bí ó. Ìgbà kan ń bọ̀ tó ń gbòǹgbò àdìtàn. Ohun tí ọ̀tọ̀ àkọsí bíbí bá wọlé àdìrẹ. Àtúbọ̀tán ẹni ní kárẹ̀rẹ̀ kọ́ sùn wọn. Ẹ̀wọ̀n ìgbẹ̀yìn o. Ẹ̀wọ̀n ìgbẹ̀yìn o. Kò máa ṣẹ́dá tó lè bilẹ̀ rẹ̀. Bó ṣẹ̀ṣẹ̀ ìyọ́nú Ọlọ́run ní ká bẹ̀rẹ̀. Kó fún wa ẹni jìyà lẹ́rìí o, kó máa rọ́jú. Ìgbẹ̀yìn wa ń bọ̀ lọ́la tá a sùn wọ́n o. Ilé ayé yìí kìkìdá ọgbọ̀n ni o. Bàdàn wò bá dé fẹ́ dà ọdún pẹ́ àfẹ́ bí o. Ìgbà kan ń bọ̀ tó ń gbòǹgbò. Àdìtàn. Sáàdìtàn àkọsí. Bíbí bá wọlé. Àdìrẹ. Àtúbọ̀tán ẹni ní kárẹ̀rẹ̀ bọ́ sùn wọ́n. Ẹ̀wọ̀n ìgbẹ̀yìn o. Ẹ̀dá tó ń wá fojoojúmọ́ gbà mí, tó ń fojoojúmọ́ gbà mí. Kò pẹ́ bóyá o, yóò padà wá gbà rẹ̀. Dákun má ma sọ rẹ̀ túnú, ègún ọjọ́ sí nígbà yẹn yóò padà wá dọ̀hún ìtàn bó pẹ́ bóyá. Táwa lẹ́ni tó ń ṣẹ̀gbọ́n tó fi dègbọ́n, àtẹ̀gùn àtìrán gbogbo ẹ̀ ló padà já sí.